Mo fẹ́ ní kẹyà Aláùsá máa mẹ́rẹ̀ kan. Ẹ kú iṣẹ́ ọpọlọ. Àṣírí ni ibi tá ti gbé ọ̀kadà rà. Ẹ̀dá ò máa mọ̀ ó ṣe Olúwa mà ló ń pè. Ìmọ́lẹ̀ òrẹ́ bì kan, ẹ má jòkúnkún jọba. Ó má ṣe ó má ga ẹ̀dá ò fura. Ọwọ́ agbára á lẹ̀ ó ṣe tó bá dìgbẹ́yìn o. Alágẹ̀dẹ̀ tó lóore lójú kan àmì lórí tí ó máa ṣíwọ́. Alágẹ̀dẹ̀ tó lóore lójú kan òwe tí ẹ kú yẹ. Ohun tó ṣàgbà ẹ̀dá ò lẹ́dá ò máa mọ̀ o. Ẹ̀dá ẹ̀ fún wa ò ayé ta kókó. Ayé kù sí mi kan. Ó lẹ̀ ó ṣe.
Ilé wa yẹn ti sùn mí. Ojoojúmọ́ báyìí ni màmí fi ń bá mi fa wàhálà. In fact, àfi bí ìgbà tó yẹ pé wọn tiẹ̀ fẹ́ rí mi mọ́ láì. Ó ti sún mi mọ́ nǹkan tó máa
Ẹ kí ni wọn náà tún ṣe fún wọn?
Kí ló ń ṣe nǹkan kan fún wọn? Ó kàn máa ń bá mi fa wàhálà all the time ní mi ìdẹ̀ mọ kókó ìṣòro wọn gangan gangan, kò yé mi.
O ọ̀rẹ́, kí ni wọn náà tún ṣe fún wọn? Aṣọ ní nǹkan tó ṣe.
Kò yé mi, mi lè sọ pé nǹkan báyìí ni, bóyá torí pé kò wá sówó lọ́wọ́ mi lọ́ ṣe ń kanra mọ́ mi ni o, mi understand, kò yé mi.
Wọ rẹ̀, nǹkan tí èmi máa gbà ẹ́ nímọ̀ràn ni pé bóyá kí wọn náà pe àbúrò ẹ̀, kó o sunkún sí lọ́rùn, kó tiẹ̀ ṣàánú ẹ̀, kó fún ẹ lówó díẹ̀. Owó tí wọn náà bá dẹ̀ rí tùjọ, àwa náà ní wú ẹran á dá sí. Tá bá dá sí tán kú, bóyá kó lọ gbalé, tó bá gbalé tó gbé lọ́dọ̀ wọn mọ́, bóyá á tún dínkù ẹ̀ nílè máa bára yín jà mọ́.
Ah, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Àìmọye ìgbà ni mo ti bá àbúrò mi sọ̀rọ̀. Kò return, ó kàn ń fún mi ní unnecessary excuses ni, kò fún mi lówó. Then nǹkan tí mi náà fi padà wá jáwọ́ lórí ẹ̀ ni pé tí n bá dágbà lé tó ń sìn, tí mo mọ́mọ kúrò lọ́dọ̀ màmí, tèmi àtọmọ ń gbénu lé jọ, báwo la ṣe máa jẹun? Ṣé ẹni tó fún mi lówó gbalé náà ni màá tún lọ bá kó máa tún fún mi lówó tí màá máa fi jẹun?
Ó ga o.
Ìyẹn gangan lógún.
Ah, ọ̀rẹ́ mi, olówó tó ń fowó ṣàánú, olówó tí ò mọ Monday, Ọlọ́run ó yàtọ̀ sáwọn olòṣì.
Ẹ baálé àbúrò ẹbẹ tí wa èèyàn náírà náà ni ó pọ̀ sẹ́.
Ilẹ̀.
Baálé.
Orí akókè.
Àmì bàbá mi.
Àbúrò ẹbẹ tí yín mú sínú tèmi.
Ọlọ́run ó pọ̀ sẹ́.
Wàá ṣeré, wàá ṣeré, ó dáyé mọ̀, ìwọ dáyé mọ̀. Sórí ọlá pé bí mo ṣe dé, ẹ̀yin méjèèjì pọ́n mi lé, èmi náà wá jọ yín lójú. Ẹ pé lédi yẹn, nǹkan tẹ̀ mú kó fún yín sí, ẹ̀yin méjèèjì nìkan ni o.
Ace, wo sún omi.
In fact, bí mo ṣe wá yìí gan, mo wá bínú ni o.
Bàbá mi, bàbá ti gbà wọ́n bá dẹ kó sí.
Wọ́n ní kò pa gbogbo bí láró.
Fún àwọn méjèèjì ní, àwọn méjèèjì nìkan fún wọn ní nǹkan tó bá fẹ́.
Ó dà méjì àbí.
Àwọn méjèèjì nìkan fún wọn ní nǹkan tí wọ́n bá fẹ́.
Olórí ibú kò tún ráàánú gbà wọn.
Ẹ dúró, mo notice nǹkan kan. Àwọn ẹ̀dá kan wà, àwọn ò rí gbà lò. Tó bá rà wá tọ́lọ́hun kẹ́ báyìí, inú máa ń bí wọn, wọ́n á máa ṣe bíi pé bóyá inú wọn ò dùn.
Wọ́n máa ń fẹ́ tẹ́ ni.
Torí mo dé bí ń sìn, ṣé bí ìwọ pọ́n mi lé náà?
Bẹ́ẹ̀ ni.
Ó pọ́n mi lé.
Ẹni àpọ́nlé ni.
Ó dáyàn mọ̀.
Ah, ah.
Ọlọ́run á pọ́n ẹ lé.
Àmín.
Ọmọ yìí tó tiẹ̀ jẹ́ pé kinní gan, òun gan pọ́n mi lé. Ìwọ gan wàá gbọ́pẹ́ láìpẹ́.
Alágbára Ọlọ́run ẹ ti promise mi.
Àmín.
Ihun tó wá ń dùn mí jù ni. Èwo wá ni? Ẹ kí ló ṣe? O fẹ́ jẹ gbèsè ni. Mo ní kó fún àwọn méjèèjì, ṣé mo rán iṣẹ́ kó fẹ́ nìyá bí?
Ẹ láwọn méjèèjì.
Ṣé o máa ń mugbó pẹ̀lú nǹkan tó ń tà ni? Be careful. Ihun tó dùn mí jù ni pé èwo ni.
Ah, no, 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 it's okay. It's okay. Ó ti tó. Ah, this is self-medication.
Ké. Bọ̀dẹ́, báwo jà yé Tinúkẹ́? Ké.
Ọ̀rẹ́ mi.
Alfa.
Ah, kò fa. Àtàná mi gbádùn gbogbo ara mi.
Pẹ̀lẹ́.
In fact, má jẹ́ kí n tán ẹ o. Bọ̀bọ́ yẹn ó ń gbìn sára ni o. Ìwọ dẹ̀ ló fà á. Because wọ́n ló ń hold mi ojú ẹni mú tí ni mi ṣe fẹ́ jà lánàá yẹn. Bí bẹ́ẹ̀ kọ́, àánú nǹkan tá à ń sọ ìkọlà máa ma sọ ọ̀nà.
Ayé ẹ bàjẹ́.
Kí ló rí?
Olórí ibú èmi lè mí fà. Àbò olórí ibú tó bá ń tàwọn ará ilé ijó ẹ̀kú tó tèmi.
Ah.
Wọ́n tẹ́ pé ó lu ẹbí kó pa ẹ̀ nì.
Between you and I, Mo ti jú ẹni mi ṣeré o.
Tó bá ti jú mi gan, kí ló bá ṣe?
Ah, mo mọ nǹkan tí mo lè ṣe.
Kí ló máa ṣe?
Àríjàgbá ni mí. Ìjà máa ń gùn mí gan ni.
Wèrè ń tán rẹ̀, alájàngbìlà ló bá pè rẹ̀. Òpònú ìwọ tọkùnrin ẹgbẹ́ bẹ́ẹ̀ sí nílùú ẹ tí n bá lé ẹ mú mọ́ lọ́wọ́ ni òkú ẹ ní bá lọ́gbà mọ́ lọ́wọ́.
Èmi.
Kí ló ń sọ yìí?
Èmi gbàgbé sórí body ẹ̀, wọ́n á gbà tí lọ́wọ́ mi because tó bá tún kú mọ́ mi lọ́wọ́ mi ní release body ẹ̀ on time. Má máa jẹran ẹ̀ lékèrè lékèrè ni mi ṣeré o.
Ṣé níjà tó jà lánàá lójú mi àbẹ́wò?
Ah, ìwọ mọ̀ pé ó lójú ẹ̀ weapon ni. Chair ló gbé wá, tó sọ chair ẹ bá mi báyìí gbáà.
Wèrè kò gbé ṣíà, blow ló jọ ṣíà lójú ẹ, ìwọ ló gbé ṣíà.
Irọ́ ni o.
Blow ní.
Ah, ó dàbí pé four tó kọ́kọ́ gbé wá bí ojú mi yẹn.
Bí ìgbà kan lẹ́ sìmẹ́ǹtì mọ́ ẹni.
Ìyẹn blow and straight. Ah, blow àjọ chair. What the fuck? What the fuck?
Wo ọ̀gbẹ́ni, nígbà táwọn ò rí ẹ, àrí brake light ẹ, èyí kọ̀ ò pè wá, èyí kárí àrí ẹ, lèmi ṣe ní kémi wá wù ẹ kémi tó lọ bí iṣẹ́.
Wo n tá à ń sọ ìkọlà bá máa sọ ọpẹ́lọpẹ́ ọmọ mi tó ṣì ń bá mi lo self medication sórí mumsy gan kó tó di pé wọ́n jáde ńsìn. Mumsy ti sọ stupid and bastard ọ̀rọ̀ sí mi. Ọ̀rọ̀ kò bá kún gbé náà sọ fún mi náà. Ó dẹ̀ ń dùn mí, ó ń kà mí lára. Ìsìn máa bá mi sọ̀rọ̀ báyẹn.
Ibo àná lọ?
Church ni, church náà lọ.
Ẹ̀wọ̀n lè má lọ chọ́ọ̀chì nítorí ọ̀rọ̀ ẹ náà bá lọ. Wọn lọ máa ṣàdúrà fún ẹ pé gbogbo rádaràda tó wà lọ́wọ́ ẹ yìí kọ́ lọ́ọ́ mú kúrò ní.
Ah, ọ̀rọ̀ mi náà gbọ́dọ̀ máa bá ká o mọ̀ pé lórí ọ̀rọ̀ mi, ìyà lọ̀tá mi gan máa jẹ gbẹ̀yìn. Bọ̀bọ́ yẹn, ìyà ló máa jẹ gbẹ̀yìn.
Ok, ó sì máa bàjá.
Èmi kọ́, àwọn tí ó nà wọ́n ń tẹ̀lé, wọ́n máa ya native ẹ̀.
Ẹnu ẹ̀ yìí ló máa kókó báyìí. Wo Samaria rànlẹ̀ àbí báwo?
Wo.
Àbóṣe wà lórí pé kọ́ máa bẹ́ẹ̀ jóra ẹ̀ náà.
Kò sure because mo need láti x-ray. No, I don't take this self-medication anymore. I can't
Ó ṣe é léṣe tó tó yẹn ni.
Injure, internal injury.
Injury.
Internal injury. Ó mọ̀ pé nine legun bí nine bí likely kí three ti break bí kí four ti break bí báyìí.
Ó wò dáadáa ní àti sọ di 6 6.
Ṣé ò ya wèrè?
Kí ló rí?
Ah, màá blow ẹ̀, màá sáré gbé fún ẹni o, wàá máa pẹ̀jẹ̀ lẹ́nu ni o.
Àbúrò ilé ìdàrú. Èmi lè rò pé màá lu ayé ẹ̀ bàjẹ́. Èmi máa yàtọ̀ sí bàbá ni, èmi máa léegun.
Níwọ̀.
Ìwọ tó ti jẹ́ káṣírí ẹ̀ tú.
Níwọ̀ tó máa ń sá tí mo mọ̀ ẹ́.
Èjì báṣírí ẹ̀ ti tú, èmi rò pé o lè jà tẹ́lẹ̀ náà, aṣọ lẹ́ni ẹ.
Kí n tó kúrò nílùú òyìnbó mo jà ni o.
Gan gidi.
Mi ṣeré o.
Rẹpẹtẹ.
Ìjà máa ń wù mí gan ni o.
Bójú wo tiẹ̀ tó ti lu òyìnbó yìí tó ti lé tó jà.
Ẹ ó ti yẹ tí o bá lo weapon wà á.
Gbogbo ẹnu oṣù sọ́hùn, èmi ń lọ lórí ibú aláàlú èbù.
No, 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 no.
Ó pè mí tó bá ti ráyè tèmi.
Wọ́n get mi o. Olórí burúkú yẹn get me. So blow ni. Ó jọ chair. Ó dàbí pé ìgbà tó ti fún mi ń fọ́ níbi ojú ẹ̀, ó ti bu nǹkan tí ń blow, ó ti ń blow up, man. What the fuck?
Àwọn clients bẹ́ẹ̀ ṣe ṣe àwọn Excel yìí, it's not appropriate. You can't arrange your Excel like this and you expect them to understand.
Ẹ káàsán ma.
Kí ló dé tó pè mí pé òun bọ̀? What if tí mi ò bá sí around?
Ó dẹ̀ ti rí mi nìyẹn.
Okay. Dúpẹ́.
Yes, sir.
Máa pè tí wàá ṣe tán.
Okay, sir.
Okay.
Ẹ kú jókòó ma.
Okay. Wá. Ṣé mi ló ń kó ṣe mọ́?
Ánú bá tó pèsè ọmọ bí òun ṣe wọ̀.
Wá wá, mo bẹ̀ torí Ọlọ́run. Má gbé ìṣẹ̀lẹ̀ wá sọ́fíìsì o. This is a corporate place, so kò compose ara ẹ̀. Kí ló fẹ́ kankan?
Kò tí mo fẹ́. Mọ́tò mi bàjẹ́ ni. Mo dẹ̀ ní kí wá gbé tiẹ̀ lọ́fíìsì torí ẹ̀ mo ṣe wá.
Mọ́tò ẹ̀ bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
O ò pe mechanic and the next thing you ó wá bá mi lọ́fíìsì wá sí wá gbé mọ́tò mi. What if tí n bá fẹ́ lo mọ́tò tèmi?
Ṣé o fẹ́ fún mi àbó fún mi? Jẹ́ kí n mọ̀.
Okay. Màá pa èṣù ẹ̀. That's it.
Ṣé torí kò fẹ́ fún mi ń kì ó ṣe jù sórí tébù? Mú kí yẹn kò fi sọ́wọ́ mi.
Until tí bá fi key sí ẹ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ká tó lè ní peace àbí?
Bẹ́ẹ̀ni.
Okay.
Àmọ́ má gbàgbé àti pé wèrè tẹ́yìn méjì jọ ń ṣe.
Ó pè wọnú ọ́fíìsì kẹ́ tún bẹ̀rẹ̀ orí burúkú tẹ́ máa ń ṣe ìranù yẹn. Ṣé o pé mọ̀mọ́ kan tó ń lọ? Gbogbo ẹni mò ń mọ̀, mo kàn ń ṣe bí ẹni tí mi ò mọ̀.
Máa fún mi, máa fún mi láyà tí ò ní fi mí lọ́kàn balẹ̀ o.
Ah!
Máa fún mi, máa fún mi, máa fún mi láyà tí ò ní fi mí lọ́kàn balẹ̀ o.
Ọlọ́run. Bàbá ń gbàdúrà kó lọ́mọ yà wá yà níta. Ah!
Àyà ìjà nígbà gbogbo.
God damn it.
Every day I think of you well, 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 well.
Daddy, mo fẹ́ rí yín.
Tinúkẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Mo fẹ́ ní kí ẹ bá àbúrò yín sọ bóyá ó lè sanwó registration fees tó ní kí n mú wá school tí a tajọ lọ.
Ah, Tinúkẹ́, ìgbà wo ló ti ń ro irú idea yẹn? Ṣé ó ṣẹ̀ wá sí ẹ lọ́kàn sí ni àbí o kàn déédéé rò? Ẹ́?
Mo tún
Anyway, ìyẹn ń ṣe problem. Màá pè, màá bẹ bá sọ̀rọ̀ later. O gbọ́?
Rárá, ipò wọn sì yìí.
Ah, ní kíákíá ni. Ah, ó ga ò, gbogbo nǹkan tiẹ̀ ló máa ń wà too automatic. Anyway, ó wù mí kí n pè, but kò sí kọ́kà lórí fóònù mi. Tí mọ́mì bá dé, màá lo fóònù wọn, màá bẹ fi pè.
Rárá o, grandma lè má fún yín fóònù kẹ́ fi make call, but mo ₦100 lọ́wọ́. Jẹ́ kí n fi ra card.
100 naira. ₦500 ra káàdì kí n fi sáré pa àbúrò mi.
Ó máa ṣì débì kan.
Ẹ̀wọ̀n báwo ni wọ́n ṣe mọ̀ pé ₦100 máa tó mi? Èmi ò ń sáré sọ̀rọ̀ o. Máa ń sọ̀rọ̀ slow slow ni o.
Ó máa tó.
Ọ̀yà ọ̀yà, lọ́ra wá, lọ́ra wá.
Okay.
Àwọn production manager ni wọ́n máa ń fast sọ̀rọ̀ o. Mi ò, ọ̀rọ̀ mi ò yá. Ọ̀rọ̀ mi slow. Gbogbo nǹkan mi ló slow. Ọ̀rọ̀ mi lẹ́yọ kọ̀ọ̀kan ni. Even nígbà tí mo wà l'abroad gan, mi ń sáré sọmọ. Máa ń slow sọmọ ni. Tí n bá tún slow sọmọ, tí n bá gbé dórí bed, máa tún slow. Ó tún máa máa bẹ̀ mí gbà mí ni pé baby do something, do something. Máa slow, slow mo ní gbogbo ọ̀rọ̀ ayé mi. Mo yẹ bí ìwọ gan, mo slow bí ẹni.
Kí ló ń ṣe bọ̀dá yìí náà? Ah, kí ni gbogbo rubbish yìí náà? Ah, kí ló tó ń fi call máa disturb mi? Tàbá dẹ̀ wá lọ bá wa bọ̀ ń sìn, owó náà fẹ́ tọrọ. Èmi ò rí sí gbogbo eléyìí, mi ò ní pick call wọn. I don't know all this. Máa fi àgbàlagbà ara máa waste time ara ẹ̀ káàkiri. Bí iṣẹ́ náà kọ́ láwa náà ṣe.
Má sọ fún ẹ pé ó ń ring kò gbé nǹkan. Mi ì dẹ̀ mọ reason tí ò ṣe gbé call mi. Nǹkan tí mi ṣe fẹ́ pè lẹ́ẹ̀kan nìyẹn o. But ìgbà tó insist pé dandan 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 kí n sáà bẹ́ẹ̀ pé òun náà mo ṣe fẹ́ ṣe tójú ẹ̀ kí n mú tójú ẹ̀ kúrò ńbẹ̀ kó lè rí. Òun ni o pick call yín sìn. Ẹ́
Ẹ send message sí wọn, ó lè busy.
ṣó rí ń ta ẹni? Ah, ẹni tí ò gbé call mi ló máa ka message. Tó bá ka message tí ò bá reply, kí ló fún wọn l'assurance pé kó intentionally ṣe? Ẹ́ wo má ní mi lára o. Dandan kọ́ lọ́rọ̀ yunifásitì o. Tó bá lọ sí yunifásitì yẹn ò ní pé kó kúrò láyé yẹn ò dẹ̀ ní pé kó má bẹ́gbẹ́ pé o. Ah, mi ì lè ṣe kọjá agbára mi náà. What's all this? Màmá torí pé mo fẹ́ jẹun, màmá pé màálù bọ̀dà.
Mo fẹ́ lọ sí school, mo fẹ́ lọ school.
Bàbá dẹ̀ lélẹ́yìí ni. Ó fẹ́ lọ sí school, ṣé mo ní kó má lọ ni? Ó dà ọ̀nà school náà ló fèsì yẹn. Gbàbẹ̀ lọ. Inú sitting room màmí, yunifásitì ni kó máa kà ń bẹ̀. Olódo. Ah, ṣé tó bá bímọ gan ò lè lọ yunifásitì? Ẹ́ ìwọ àtọmọ ẹ̀ dẹ̀ jọ sit first exam lọ́jọ́ kan náà. Kí ló ń ṣe? Ìgbà wo lèèyàn dáṣọ tí ò rí lẹ̀ fi wọ́? Ṣé yóò kàn lè communicate pẹ̀lú ìwé 10 tó kà yẹn? You cannot even communicate. Èyí ò fẹ́ lọ yunifásitì, ò fẹ́ lọ yunifásitì. Kọ́lá òye wà tọmọ ẹ̀ wọ́n jọ jókòó lọ́jọ́ kan náà sit first exam.
Ìmọ̀ kan tí bọ̀dá yìí ń pè mí fún sí. Ṣé o ń pè ẹ ń pè máàmì náà kí n lè mọ ọkọ ló ń ṣẹlẹ̀?
Wọn ló ń pè mí. Débọ́lá mà ní. Ẹ ló ọkọ mi.
Hello, màmí.
Káàsán, my dear. Báwo ni iṣẹ́?
Ah, Ṣé ilé lẹ wà?
Rárá o, mo ṣe ń bọ̀ láti ibi prayer kan ni. Kí ló ṣẹlẹ̀?
Ah, no, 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 kò sí nǹkan kan. Bọ̀dá mi pè mí láìpẹ́ yìí sìn, but mi ò pick call wọn o, because as usual, ó lè jẹ́ pé owó náà fẹ́ tọrọ báyẹn, so mi ò pick call wọn. Wọn kò fẹ́ mọ̀ pé ṣé kò sí wàhálà kankan lẹ̀.
Má dóníranu ẹ̀ lóhùn o, owó ló fẹ́ tọrọ o, ò dẹ̀ gbọ́dọ̀ fún un.
Ah, ẹ jẹ́rìí mi ni, èmi ò lówó kankan tí mi fẹ́ fẹ́ anybody. Ah, of course, mi ò dẹ̀ lè máa pick call wọn sìn until tí àwọn fúnra wọn náà bá mọ̀ pé ọmọkùnrin máa ń ṣiṣẹ́, ọmọkùnrin máa ń hustle, máa ń make owó ni.
Orí ẹ̀ pé ọkọ mi, níjọ́ torí ẹ̀ bá pé òun náà làwa náà máa jẹ́, la máa jẹ́ jẹ́wọ́ fún pé òbí dáadáa la jẹ́ fún.
Àṣebí iṣẹ́ náà làwa náà ń ṣe yìí, ṣé wàá rọrùn bẹ́ẹ̀ ni? Ṣèbẹ́ ẹ̀gbọ́n làwọn jẹ́. Ẹ wo màmí, tí ò bá ti sí wàhálà kankan, ẹ wo, ibi iṣẹ́ lèmi wà báyìí. Okay, màá get back sí yín.
Àṣírí tó
Nǹkan tó fẹ́ confirm náà ni. Yeah, ó dàbọ̀. Love you.
Ó dáa ọkọ mi, ó dàbọ̀. Ṣé ẹ rí i pé ọmọdé yìí kò nọ́rọ̀ gbọ́?
Báyé bá ti já oníṣòsí mọ́.
Hello?
Ọ̀rọ̀ yìí máa gbọ́gbọ́n, ojú ènìyàn lẹ̀dá ń wọ̀. Ààyè ń bẹ nìkún wọn. Àti pé ẹ̀dá ẹ̀ máa ka nǹkan sí.
Kí ló rí fún mi ẹ̀yọ́ ọ̀yọ́? Kí ló rí fún ẹ wọ̀wọ́ wọ́ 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 ṣe wọ́ ṣe wọ́.
Olórí kórí àròkọ ọba ṣọ́ọ̀tì, ọ̀tọ̀ ní tí mo ń bá bọ̀, ọ̀tọ̀ ní tí mo bá ń lé.
Màámi, ẹ káàbọ̀. Ó dára.
Alákọ̀ọ́kọ́ náà, ṣé mi ò kìlọ̀ fún ẹ tó pé kó má máa pe àbúrò ẹ lẹ́yìn mi, tó kọ̀ tó lọ pè lẹ́yìn mi, ìyẹn dúró bẹ́ẹ̀ gbé kọ́ wá. Èèyàn mélòó ló fẹ́ jẹ oúnjẹ yìí?
Èmi nìkan.
Ẹja mélòó rè?
Méjì, ó dẹ̀ láwọn ìran wẹ́wẹ́wẹ́ nínú.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé tó bá jẹ́ wọ ló fi owó ara ẹ tó fi lẹ̀ tó fi ṣe oúnjẹ yìí, wàá gbérú eléyìí sáyà?
Ẹ bọ́ mi ìkọjá rules and regulation yìí máa mi.
Ó kọjá rúgúlà ṣẹ̀ṣẹ̀.
Kò ń ṣe rúgùlà ni mo pè, rules and regulations.
Rúgúlà and regulation ó kọjá ẹ̀.
Ẹ má dà pọ̀ màmí o. Ẹ ní pé kí n má jẹun ju ẹ̀ẹ̀kan lọ léèdè. Tẹ bá dẹ̀ wò dáadáa, ẹ fọgbọ́n febi pa mí lálẹ́ àná, mi ò jẹun sùn. Ìyẹn mo ṣe wá wò pé òkè eléyìí ń sìn kí n fìlì ikùn mi, kí n load ẹ̀. So mo mọ̀ pé nǹkan tí màá jẹ for today lélẹ̀. So kí n máa mú mi sí, kí n máa mú mi sí tó fi dọ́là.
Tí bá wá sọ fún ẹ pé kó máa jẹun lẹ́ẹ̀kan gbìmọ̀, ṣe ni mo ní kó wá gbogbo ilé sáyà. Kí ló dé tó ń sọ̀rọ̀ bí ẹni tí tó ń gara, tó tẹ́ fi ìbẹ̀rù àti ẹ̀bẹ̀ sọ̀rọ̀ bí pé wọ́n ló fowó oúnjẹ lẹ̀?
Báyìí.
Ah, mo ti mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ gan. Ṣé kú tọ̀ sí ẹ lọ́wọ́ ni wọ́n ṣe lè ṣiṣẹ́? Jẹ́ kí n wá sọ fún ẹ o, tó o bá wá mọ̀ kó o fẹ́ jẹ oúnjẹ tó ń wẹ̀ sínú ẹ, bọ́ síta kó o wáṣẹ́ lọ. Wo onírànú játijàti. Ọlọ́run jẹ́ o gbá mọ́lù ẹ̀.
Ẹ̀sùn ọ̀rọ̀ tí ẹ sọ gbá mi lórí yẹn ló fẹ́ kó mi gba imú mi jáde.
Ọ̀rọ̀ tó ti gbọ́, ọ̀rọ̀ lọ́mọ elétí ń jẹ, ọ̀rọ̀ tí kún gbọ́ níjọ́sí tétí ẹ̀ di dànù wàá sì gbọ́.
Ibi tá ti yan kádàrá nìkan ló fi àyè abẹ kádàrá ò lè dá sásì o. Lékeleke aláṣọ funfun kò máa wọ dúdú rí. Ayé ayé ẹ má ṣe mí o.
Oníranù játijàti, ìwọ wà Mushin òṣin, ó wà lóyìnbó ògbò, ògùn abárígá ò bá rí owó ò bá rí ọmọ, òpònú ayírádà máa jẹ́ jẹ́ sórí bíi tèdè, kò jẹ́ sáyà bíi ti kẹ̀kẹ́ rẹ̀, oníranù aláìnílò ara Galatia. Ṣíọ. Yé! Yé!
Màámi, kí ló ṣẹlẹ̀?
Yé!
Kí ló
Ojú mi o, ojú mi o.
Ṣé kò ń ṣe pé gbé ojú sí òkè nígbà tí ń bá mi sọ̀rọ̀ nǹkan gbọ̀n sí i lójú?
Tinúkẹ́ o.
Màámi, kí ló ṣẹlẹ̀? Ní sùúrù.
Mi lẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ là, ẹ là, ẹ jẹun, ẹ là, ó yẹ là dáadáa. Ẹ wò, ẹ wò wò báyìí. Ẹ rí nǹkan kan. Màámi.
Ọwọ́ ẹ̀dá.
Ọwọ́ mi. Ẹ ok, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jẹun.
Tinúkẹ́ o.
Ẹni sùúrù, ẹ má pẹ́ Tinúkẹ́ jèrè à. Ẹ bomi sójú, ẹ bomi sẹ́sẹ̀ jèrè bóyá kan mú yín lójú tẹ́tẹ́tẹ́. Ẹ farabalẹ̀ náà. Màámi, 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 màámi.
Bọ̀dá mi, ẹ wá, ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ jẹ́ kó rí yín pé o. Ó lè máa sọ. Ẹ bá jẹ́ kí inú bí mi, máa wo, máa lù yín. Tẹ̀yìn ẹ̀yin sọ fún mi pé ẹ̀yin ò mọ kán pa ipa ọjọ́ mọ́ mi. Kí òkè kí ni kan tí dókítà sọ? Gbogbo treatment fún wọn níbẹ̀, wọn response to treatment. So kí lẹ gbójú màá mi ṣe?
Débọ́lá, mo yọjú mọ́mí ẹ̀ jẹ ni.
Ẹ yọjú màá mi jẹ.
Torí ẹ ò bá dàrú, tó bá yẹ pé orí tiẹ̀ pé ni, wàá mọ̀ pé kò sí nǹkan kan tí mo fẹ́ fi ojú ìyá tó bí mi lọ.
Àwọn báwo lèmi ṣe fẹ́ mọ̀? Tálíkà nìyí náà, ó kọ̀ bẹ́ẹ̀ tí mojú máa ń ṣògo owó ni.
Ó ti yé mi.
Màmí ẹ̀ bẹ́ẹ̀ bá gbọ́ ọmọ yín ni.
Olúwa, wèrè ni ẹ o, ò ní làákàyè o. Ká ló ní ọpọlọ tó ń rò ni, wàá mọ̀ wípé ìyá tó bí mi lọ́mọ lélẹ́yìí, kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe.
Ẹ ṣe láyé láti ń gbọ́ ni. Ṣé láti gbọ́ tó tí yàn fi yá ìṣògo owó ni?
Mo bá fi ojú ìyá mi ṣògo, mo fojú ìyá mi ṣògo wà mí. O ti lówó lójú ara ẹ̀ ń sìn, o ti ń gún ẹ gàràgà.
Mo bá yín sọ̀rọ̀ owó.
Orí ẹ, orí ẹ, orí ẹ dàrú, orí ẹ dàrú.
Màá sẹ̀yìn gbọ̀.
Èmi.
Tí bá sẹ̀yìn.
Èmi. Iṣọ́ sì wà lára mi o. Máa ń nù ẹbí kò Máa ń nù ẹbí kò kú ni o.
Iṣọ́ wèrè wo ló wà lára yín? Mo bá yín sọ̀rọ̀ yẹn sọ pé Ẹ wo, ṣé ẹ fẹ́ lọ wá nǹkan ṣe sójú wọn?
Olórí burúkú lélẹ́yìn. Are you fucking mad or something? What's wrong with you?
Èmi lẹ sọ fọ́ tí o máa ṣe pé torí mọ́ sí ni, tí o máa yẹ kó condition mọ́ wa ni, máa ti wọ́pọ̀ yín lójú.
Lọ bèrè nígbà tí mo wà l'abroad, máa fún ẹ ní left ò ní ríran mọ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Left mi ò lè gbá kó dúró. Lọ bèrè mi nígbà tí mo wà l'abroad, ẹni tí mo gbá ò ríran mọ́.
Ẹ sọ fún wọn nǹkan tó máa fi ojú yín ṣe, ẹ sọ fún wọn kó sọ fún yín.
Mo lọ yọ tà ní, mo lọ yọjú wọn tà ní, idiot.
Mo trust yín náà. Ṣẹ́rí ṣe ni, ṣẹ́rí ṣe ni bí a fẹ́ fojú ọ̀ṣọ́ gbowó.
Ìgbà náà kan, àríṣe mi ló máa ní kí n lọ yọjú ìyá yín ta.
Fojú ìyá yín ṣògo owó.
Má ṣú ẹ o, má ṣú ẹ o, Débọ̀, má ṣú ẹ o, má ṣú ẹ o. Wẹ̀rẹ̀ gbá lórí mi gan ni o.
Ṣó ta ni?
Ah, má lórí burúkú lélẹ́yìn.
Ẹ súnmọ́ ògiri, ó yẹ kí lórí yín mọ́ ògiri ni.
Èmi.
Èmi lẹ́yìn sọ pé kékeré. Ẹ màmí, màmí. Mi mọ́ bàtà yẹn tí wọ́n ṣe first born, kò yé mi.
Ò bá jẹ́ kó fi ẹni tí ò ní ìràn gangan kó fi ṣe first born ẹ, kó fi ìwọ gangan tó jẹ́ ọ̀dẹ̀ yìí, kó má fi ẹ́ ṣàbúrò mi láéláé. Kí ló fọ́ kí wọ́n rí ẹ?
Màmí.
Àbúrò olùkókó rẹ̀ lè bọ́bọ̀ bọ́bọ̀.
Màmí, màmí, ṣé ẹ fẹ́ yí
Ọya, ọya, tó bá fẹ́, ọya, jẹ́ kó kú gbọ́dọ̀ múlẹ̀, jẹ́ kó kú gbọ́dọ̀ múlẹ̀, kí wọ́n fọ́ orí ìyá ẹ̀ gangan lójú ẹ̀, kó wọ́n mọ̀ kí mi bá ẹ ò lè gbé yọ̀kan dúró, tí bá fọ́ ẹ fọ́, tí bá fọ́ ẹ fọ́, fọ́.
Ìmọ́lẹ̀ lọ́lẹ̀ Olúwa ìjọba ó máa ṣe ó máa ga ẹ̀dá òfo. Ẹ̀dá òfo. Ọwọ́ agbára.
Báwo ni àbúrò mi ṣe máa ní pé ẹ̀yin lè fọyà yín lójú láì sọ ọmọ ọba kan torí Ọlọ́run?
Ìyàwó mi, ṣé kí n má tàn, mi ò rírú accusation yẹn rí láyé mi. Ó sọ dé point kan, ó bẹ̀rẹ̀ sí ni máa fọwọ́ tì mí láyà. Kò sọ pé òun ò lù mí gan. Ṣé ẹjọ́ téèyàn ò bá lówó lọ́wọ́, ṣé èèyàn máa ń gbé ipò ẹ̀gbọ́n lọ sípò àbúrò, kípò àbúrò wá sípò ẹ̀gbọ́n tí ò bá ti sówó lọ́wọ́ èèyàn?
Bẹ́ẹ̀ni.
Ó possible.
Dáadáa. Ah, irú ìbéèrè wo ló ń béèrè yẹn? Ah, kí ló ń sọ yìí? Ṣé o gbọ́ tó máa ń sọ pé owó ló ń sọ ọmọdé bàbá? Owó ló ń sọ àbúrò dẹ̀gbọ́n.
Ó ti yé mi báyìí.
Owó là ń sọ̀rọ̀ ń pẹ́ yìí. Ó ló máa jẹ́ adarán tí ò bá ti sówó lọ́wọ́ ẹ̀gbọ́n, ó máa dàbúrò ni. Àbúrò tó bá lówó lọ́wọ́ ló máa dẹ̀gbọ́n.
Káì.
Ṣe fẹ́ gbọ́ tuntun? Èmi ti rí ibi tí àbúrò tó ti ń fún ẹ̀gbọ́n ẹ̀ ní owó oṣù rí, tó kàn sọ fún pé gbà máa fi jẹun, gbà máa fi jẹun kó má bàa kú. Yes.
Ah, that's terrible.
Ibo ló wá fẹ́ kẹ́ ẹ máa gbé báyìí?
Ìyẹn ni òye mi. Because wọ́n mọ̀ pé mi ò lẹ́bí, mi ò dẹ̀ lára, mi ò dẹ̀ níbikíbi tí mo lè lọ. So wọ́n kàn send me away ni. Wọ́n lé mi lé, wọn mọ bí tí mo fẹ́ gbà, wọ́n béèrè.
Ẹ Tinúkẹ́ ńkọ́?
No, wọn lé yẹn. Èmi nìkan náà lé o mọ̀ pé Tinúkẹ́ ṣì máa wúlò fún mọ́mì ńlé. Òun ló máa bá wọn gbé gbá, ló máa bá wọn gbá, òun ló máa bá wọn fọṣọ, ló máa bá wọn gbálẹ̀ ńlé. So wọ́n lé èmi nìkan náà lé.
Ah, ọ̀gá o, ọ̀gá o. Àyà ó dáa. Síbẹ̀síbẹ̀ náà, mi ì lè sọ pé mi ò mọ̀ ẹ́ rí mọ́. Ẹ Yorùbá dẹ̀ ní ẹni tó bá kú ní kú là ń bá jayé.
Ah, òun là ń bá jayé o. In fact, mi ti ẹ̀ bẹ́ẹ̀ lè jayé báyìí.
Gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, mo ti ń rò, mo rò nǹkan kan tí mo lè ṣe fún ẹ sìn. Màá mú ẹ lọ sí hòtẹ́ẹ̀lì tó wà ní ẹ̀bà ládùúgbò mi.
Hotel. How many days ló máa book?
Jẹ́ ń délé.
Days kéré month.
Jẹ́ ń délé. Ah, Ó ewu tí ẹ jẹ́ kí lè dẹ́ pé ẹ̀dẹ́ Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ délẹ̀.
Máa pè lọ.
Èmi wò pé tí n bá mú ẹdùn tẹ̀ ẹ̀ tán, màá padà wá láti wá bá ìyàwó mi. Mo ṣáà mọ̀ pé kì í ṣe pé mi nìkan náà mò ń gbé bí. Ìyàwó mi rè. Mo dẹ̀ ní láti bóun náà discuss kájọ sọ lálẹ́. Tí n bá ti mú ọ sóòtẹ́ tán, màá bóun sọ pé ìyàwó mi o, ọ̀rẹ́ mi lòun fẹ́ wà lọ́dọ̀ mi o, ṣó o gbà àbó o gbà? Tó bá sọ pé òun gbà, màá lè wá síbẹ̀ láàárọ̀ ọ̀la láti wá check out pé máa bọ̀ lọ́dọ̀ mi o. Bọ̀ tó bá lóun ò gbà náà, màá lè ṣàlàyé fún ẹ pé ṣìwárìn kúnrín ẹsẹ̀ o, ìyàwó mi lóun ò gbà o. Ó jẹ́ kí n máa ṣàlàyé bí mo ṣe ń sọ ẹ̀, o ti understand. Kò ní jẹ́ pé bóyá màá kọ̀ ṣàdédé pàṣẹ tó lọ́nà obìnrin ló nílé ni mo ṣe pé tí mo bá ṣàlàyé fún ìyàwó mi, ẹ̀ á lè mọ̀. But jẹ́ kí n kọ́kọ́ gbé ẹ lọ sóòtẹ́ náà, kó má jẹ́ pé ojú ẹni ṣe máa máa pè é sí kọ́nà láti bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ìkà ni.
Kí ló rí?
Ẹni ibi ni. Ẹ̀yin jù pẹ̀lú ọ̀rọ̀ tó sọ, irú ojú wo ló fẹ́ kọ́ máa fi wọ́n? Ṣé ibi báyìí wá jẹ́ ibi tí ó ṣàjòjì sí wọn? Ṣé mo máa ní pé kọ́ máa wá síbí, kọ́ máa rìn síbí, kọ́ máa gbé bí? Ẹ́ irú ọ̀rọ̀ wo ni, irú ọ̀rọ̀ ìsọlẹ́nu wo, irú ọ̀rọ̀ àtinilójú wo ni o ṣẹ̀ sọ tán yìí?
Èmi rò pé wọ́n lóbìnrin ló nílé. Bó lè ṣe sáré sọ fún mi nítorí ẹ kí n pẹ́ sí woro kí n lọ bá ẹ sọ ni. Mo dẹ̀ wò pé òkè etí máa fi máa pẹ́ sí woro kó má tún rò pé bóyá ń sọ nǹkan mi kí n mú lọ sóòtẹ́.
Ẹ wo bàbá mi, ilé nílé yín o, ẹ̀rìn sọ́tún ẹ̀rìn sósì, ibi tó bá wù yín báyìí ni kẹ́ fi sí o. Ẹ má dá tí ẹ má gbọ́ tí wọn o, ẹ má dá wọn lóhùn, àwọn alásọjàm. Ẹ má dá wọn.
Dánsákẹ́ ìyàwó mi.
Kẹ́ fìlà kún kẹ́ farabalẹ̀ gidi lé nílé yín o. Ẹ má dá wọn lóhùn.
Orí ẹ̀ burú ni, má kúnlẹ̀ fún ìyàwó mi. Jókòó jáde.
Ìwọ tó fẹ́ sẹ́mi
Alásọjáàmù ni wọ́n o.
Jókòó.
Wo béèrè bàbá mi.
Wàá pẹ́ nílé wa, wàá bọ́kùnrin, wàá bóbìnrin, èṣù ò ní yà ẹ́. Anybody tó bá fẹ́ yà ẹ́, Ọlọ́run máa bá mi ti síta.
Àmín Jésù.
Gbogbo èèyàn tó bá fẹ́ yà ẹ́, máa máa sun díẹ̀díẹ̀, máa máa sun dànù.
Ó lóun máa ó máa pẹ́ o, kì í ṣọ̀sẹ̀, kì í ṣoṣù o. Eléyìí ò lè tètè rówó gbalé o, kò ń ṣe oṣù 6 gan.
Ẹ kí ni ìṣòro ẹ báyìí torí Ọlọ́run? Kí ni ìṣòro ẹ báyìí torí Ọlọ́run? Àbí ẹ bá kí lẹ fẹ́ jẹ?
Ìyàwó mi ò máa Àmàlà pẹ̀lú ewédú wà òkè.
Mo mọ tí mò ń sọ.
Mo ní kí ló dé?
Mo ti gbọ́.
Mami, ẹ wo owó tí mò ń ná sí ọ̀rọ̀ ju yín yìí, it's getting too much. Àná lílé 100,000, ná 200,000, ná 500,000. Kò sí bíi pé kò sí pàtẹ rápẹrẹ pojú náà tẹ̀ fẹ́ là medically, a ti náwó ju bó ṣe yẹ lọ. Màámi, ẹ wò, ẹ wò, ẹ wò, at this point in time, tí ẹ bá ní kọ̀rọ̀ sí mi lẹ́nu, bóyá ká ra lọ sọ́dọ̀ babaláwo tí mo máa ń sátọ̀, kí wọ́n bá wọ́n gbọ́n dá sí tí ojú yìí máa fi là, àbí kí lẹ fi hàn?
Babaláwo, ilé babaláwo, èmi lémi tó jẹ́ pé ọ̀nà ìgbàgbọ́ ni mò ń tọ̀, Ọlọ́run mi kan ṣo yìí ni mo ní. Ẹ tiẹ̀ gbọ́ náà, báwo ni wọ́n ṣe mọ̀ bẹ́ẹ̀? Kí ló wá débẹ̀?
Ẹ wò màmí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ báyìí sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ là ń sọ lọ́wọ́ báyìí báyìí sìn. Nǹkan tó important sí wa jù lọ́wọ́ báyìí báyìí ni bí ojú yín ṣe máa là. Àwọn aládẹ ti try àwọn other means kọ̀ọ̀kan, àwọn means yẹn ò work. Bóyá eléyìí ló máa work. Ẹ wo, ẹ wọ́n á sọ pé Ọlọ́run gan kọ́ àjò o. Ọlọ́run ti fún wa lórí yìí pé ká mọ̀ nǹkan tá a máa ká mọ̀ bá ṣe fẹ́ apply ẹ̀ sí life wa. Àwọn tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí náà ṣe bí ewé àtegbò làwọn náà mix papọ̀, ṣe bọ́ Ọlọ́run ló dá.
Máa gbọ́ débọ̀. Ṣé o mọ̀ pé inú ìgbàgbọ́ la bí ẹ sí? Tá a dẹ̀ tọ́ ẹ ń bẹ̀. Kí ló dé?
Ok, inú gbàgbọ́ lẹbi mi sí, inú gbàgbọ́ lẹ tọ́ mi. Ẹ màámi, èmi náà ní gbàgbọ́ wípé tí a bá dé ọ̀dọ̀ bàbá yìí, ọ̀rọ̀ wa máa lójútùú. Torí ọ̀nà gbàgbọ́ lẹbi kọ́ mi ó dáná. Ẹ jẹ́ a lọ, ẹ jẹ́ ká make attempt. Ẹ wo ẹni tí yóò try rárá, òun lọ́nà máa dá lẹ́bi o. Ẹ jẹ́ a gbìyànjú o.
Èmi ò lọ o.
Àyè máa lọ eléyìí. Màámi, àfi tó bá jẹ́ pé bí ẹ ṣe fẹ́ bá kú lélẹ̀ kí Ọlọ́run má dẹ̀ jẹ́ àrí, kò ń ṣe níwọ̀nba ìgbà tó yẹ pé ẹ̀yìn ní mi láyé ni màá lajú mi lẹ̀ ní mi ò ní try all means possible láti rí pé ojú yín là kó tó di pé we stop trying. Èmi dẹ̀ gbàgbọ́ wípé tí a bá lọ sọ́dọ̀ bàbá yìí sẹ́, ọ̀nà àbáyọ máa wà. So ẹ máa lọ ilé. Èmi lẹ lè máa lọ mọ́, àmọ́ ilé yẹn máa lọ.
Débọ̀, mi ò lọ.
Ẹ máa lọ. Àṣàkẹ́, Àṣàkẹ́, wojú mi. Ok, sorry, o ò lè rí mi. Ṣé o ń gbọ́ mi? Àṣàkẹ́, wàá lọ ilé. Ẹ̀yin lẹ ti máa pàṣẹ fún mi kó tó di pé mo dàgbà tó báyìí. Èmi náà fẹ́ pàṣẹ ilé, ẹ máa lọ ilé. Tí ojú yín bá látàn, tí ẹ bá sọ pé ẹ ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe lẹ́yìn ìgbà mọ́ lérí eléyìí o, mi ò kàn ní máa kó kí n máa dà sínú àpẹẹrẹ. Ẹ jẹ́ kí n náwó sọ́nà tó tọ́.
Ifá rọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá. Ifá tó o bá roko kó o dé, Ọ̀rúnmìlà tó o bá rọ̀ṣà kó o bọ̀. Ìwọ láwo, èmi lọ̀gbẹ̀rẹ̀ iwájú ọpọ́n o gbọ́, ẹ̀yìn ọpọ́n o gbọ́. Olùmúlọ̀tún ọlọ́kùnrin ló sàánú ọpọ́n ìta gbangba òde ọ̀run ìbalẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápò ìwà má fìrè pebi, má fibi péré, má fòlòlò fọhùn, bó bá ṣe rí ni kó wí wàá lògèrè ká. Àgbábìyá kàná o yé ti rí òdí ara rẹ sà. Tẹnumọ́ òdí bíi tìbò tẹnumọ́ ọ̀sẹ̀ ọ̀sẹ̀ sẹ́bìlẹ̀ ajá ń rojú ní ìwọ̀n ajá kan òjò obìnrin etí rí kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
Ẹ sà, ẹ sà. Mo rí pé bẹ́ẹ̀ ṣe ń da kíní ẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, ó dà pé bí a ó rújú.
Àmọ́ ń bọ̀, mò ń wádìí nǹkan kan, mo tí ì rí ojútùú ẹ̀ ń bọ̀. Tẹnumọ́, ṣé bẹ́ẹ̀ náà ni? Ẹ kú kalẹ̀ ọ̀rọ̀ tó sọ báyìí. Ṣe rí ojú tèmi fi wo kinní kan, ojú náà kan mo fi bá. Ọ̀tọ̀ ni bẹ́ẹ̀ mi ṣe pé, àmọ́ gbà tí mo wá ń wádìí lọ́pọ̀lọpọ̀, ẹ rí i pé mo ti béèrè láìmọye gbà. Ó ṣàtà, mo rí kinní kan tó ta okùn dí ojú ibi tó yẹ kí n ti rí n ti ń ṣẹlẹ̀ láàrin. Mo lọ rí ìwádìí sí lọ́dọ̀ wọn ni.
Ó ti yé mi, bóyá ṣé ká kúkú yọ glass ojú wọn mi, bóyá ó máa true láti bẹ̀.
N bò lè yún ṣe papọ̀ mọ́ tá n béèrè bí àbí kan fẹ̀jú mọ́ tẹ́ ọ papọ̀ mọ́ n tẹ́ mi ń béèrè ogójú tọ̀dọ̀ wọn ní díkìní lọ́wọ́ bí àní ayé sókùnkùn láàrin mòrímọ̀lẹ́ ń bẹ̀.
Ẹ jẹ́ àtọ̀nà sí sá.
Kàtànà sí kẹ́nu, kàtànà sí fa.
Ibi tó ṣókùnkùn sá.
Mo rò pọ̀ gbádùn. Mo lọ rè wádìí lọ́dọ̀ wọn nílẹ̀. Bí a bá wádìí nǹkan tì ń bí tọ́ bá kù díẹ̀ káàtó, inú yàrá agbára là á lọ. Mo ń bọ̀, ẹ̀yẹn ṣàjókòó ẹ̀jókòó tó bá kọ̀ lókì àáfọ̀ ní kọ̀ọ̀rọ̀.
Ìṣàánú mi, ojú ìṣe kókó fún mi kí n fi ríran o.
Lágbára Ọlọ́run.
Mo máa là, ojú yín máa là, ẹ má worry.
Máa là, ó máa là. Wọ́n lọ check ní inner room ni pé kó lè ṣó ti ẹ fún wọn.
Má dára ẹ̀ láàmú lórí ojú ìyá Adébọ́lá.
Torí kínú?
Torí àwọn ọmọ Yemọja láwa ń jẹ. Kò sì sí ẹ̀dá alààyè kan tó lè la ojú náà.
Ọmọ Yemọja?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ọmọ wáyanrìn wáyanrìn kówó sí. Ẹ dákun, ẹ mọ̀ kówó tọ̀dọ̀ mi, ẹ mọ̀ kó sínú yanrìn, ẹ kó lé lọ́wọ́. Ẹ mọ̀ pé kò sọ́nà míì tí mo fi ń jẹun, ọ̀nà tí mo fi ń jẹun náà rè. Ẹ sì mọ̀ wípé ẹ̀tẹ́ awo ẹ̀rín ọ̀gbẹ̀rì ni. Ẹ jẹ́ ń ṣe.
Mi ò ní o má ṣe o.
Ẹ ṣe.
Àmọ́ ó di ẹ̀yìn ọdún 3 kí ojú náà tó là.
Ọdún 3?
Bẹ́ẹ̀ ni.
Ojú ìyá wọn ti bàjẹ́, kódà kò ní ṣeé ṣe mọ́ rárá, yóò ti pin yẹn kẹ̀. Ọdún 3 pọ̀ jù, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣe sì rí ọmọ rẹ̀ tó gbé wá wọn, èèyàn tó dáa ni. Bí n bá béèrè nǹkan lẹ́nu kan báyìí yóò fún mi.
Kí ló kàn wá wá ibẹ̀? Kò sí nǹkan tó kàn wá ń bẹ̀.
Kò sí tọ́kàn yín bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó kàn wá ń bẹ̀.
Àti bẹ́ẹ̀ mi náà ó ṣe jẹun, kò sí tọ́kàn yín bẹ́ẹ̀. Ẹ dákun, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Ṣe rí ohun tí n tẹ́ ẹ bá fẹ́, èmi ṣe tán láti fún yín. Ẹ wò, ṣe ẹrọ ọmọ tí ó bá gbọ́n á gbọ́n sínú ilé, èyí tí ó bá gọ̀ á gọ̀ sẹ́yìn ọgbà. Inú ilé lèmi gbọ́n sí o. N tẹ́ ẹ bá fẹ́ mo fún yín, bó ṣe láàrin ni mo wọ̀ bí tí mo jáde tí mo fún yín. Ẹ jọ, ẹ mọ́ jùjú ó tì mí. Mo wà ní alẹ́ bí oṣù, alẹ́ bí oṣù, ojú lásán wọn gbé wá sọ́dọ̀ rẹ̀ tí ò rí ṣe. Èmi alẹ́ bí oṣù ni.
Torí ìwọ náà jẹ́ èèyàn dáadáa sí wa.
Ẹ ṣeun.
Sọ fún wọn kó máa lọ pé ó di ẹ̀yìn ọdún kan kí ojú náà tó là.
Ọdún kan náà pẹ́.
Àmọ́ kí ọdún kan náà tó pé, ẹ sọ fún wọn kó má wulẹ̀ dára wọn láàmú. Kò síbi tí wọ́n lè gbé wọn lọ tójú náà máa là.
Ó dẹ̀yìn ọdún kan.
Bẹ́ẹ̀ ni.
Ní kí n lọ rèé sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ sì jẹ̀bú. Nǹkan bẹnu ayé yìí o. Lọ́mọ tẹ́mi fi sínú ilé nísìn, àṣojú tó bá régún rí lóòótọ́ tó róró rí, bí ò bá ìrí gẹ̀lẹ́dẹ́ kó ìrí nǹkan. Irú ọmọ yìí wọ́n sì ń tẹ̀lé ìyá òun kiri gúlé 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 gúlé. Èèyàn sọ̀rọ̀, èèyàn sọ̀rọ̀. Bí èèyàn bá sì lóhùn ó fagídí ṣe, mo lọ sọ pé wọ́n ṣe èmi alẹ́ bí oṣù má lé oṣù kan ò sí àfẹntí ò nílé báláyé. Àmọ́ bí èèyàn bá sọ bẹ́ẹ̀ láàrin, tí n bá dán wò, tí n bá dán wò, tí wọ́n bá sọ̀yàn ní ìfàsẹ̀, ibi téèyàn ó ti balẹ̀, wọ́n ṣe bó sóògùn lòní. Mo lọ lè parọ́ ni ọgbọ́n lèmi náà ó dà wọ́n ní kí wọ́n gbé wá lẹ́yìn ọdún kan báwọn nílẹ̀ ní ó dẹ̀yìn ọdún kan kó ju wọn tó là. Mo bàbá yìí. Nǹkan ń bẹ náà yìí. Ẹ kú kalẹ̀. Ṣe rí àwọn òdìmọ̀dìmọ̀, wọ́n ti dìmọ́ ìrókò òdìmọ̀dìmọ̀. Ṣe rí ká mọ́ fi àkókò ṣòfò, Bí ojú ìyá ni ó bá là, bí wọ́n ti wà yìí, yóò tẹ̀yìn ọdún kan.
Ẹ sà, ọdún kan pẹ́.
Pé àá tiẹ̀ ṣe nǹkan kan tó lè mú kójú wọn là, ó dẹ̀yìn ọdún kan.
Ẹ sà, mo mọ̀ pé tí àwọn èèyàn bá wá sọ̀rọ̀ yẹn, ẹ máa ń bá wọn ṣe. Tó bá jẹ́ pé owó náà ni, mi ò mind. Ẹ sà, láàrin mi àti yín, ẹ jọ̀ọ́, one year yẹn, ẹ lè bá mi fast forward ẹ̀ sí bí one month.
Gbogbo ojú rẹ sọ, èèyàn bá fọ́ lójú ó lè pààyàn. Ṣe ìwọ lọ́sẹ̀ sọ ní tẹ́mi ó ṣe láàrin, ìwọ ló sọ fún mi. Ṣé ní tí wọ́n bá sọ lèmi ó gbọ́ ni àbí táwọn onílẹ̀? Ńgbà mo da fáìlì ẹ̀kan, mo rí pé ó rújú. Ńgbà mo tún dé ibi tí mo tún lọ béèrè, ó tún rújú jù bẹ́ẹ̀ lọ. Sẹ́rí bẹ́ẹ̀ bá ní ẹ̀ ń ṣe wàhálà, ẹ̀ bá ń gbé ìyá kiri, bẹ́ẹ̀ bá gbé wọn lọ́dọ̀ babaláwo mi, wọ́n lè ní ẹ̀ lọ́ọ̀rì méwúrẹ́ wá, kí wọ́n ní ẹ̀ lọ́ọ̀rì mọ́bùkọ́ wá, wọ́n ó jẹun lásán ni wọ́n fẹ́ gbá yín ni o. Ẹ mọ́ wulẹ̀ ṣe wàhálà kankan, tó bá dẹ̀yìn ọdún kan, ẹ mọ̀ pé wọn bí wọn ò bá ti ríran ẹ lé mi alẹ́ bí oṣù kan mọ́lẹ̀ oṣù kan ò sí àfẹnjí ọ̀bà ní ilé báláyé.
Ẹ sà, ṣé ẹ mọ̀ pé bí oṣù 12 nìyẹn?
Ẹ oṣù 12 nù.
Ìyẹn túmọ̀ sí pé oṣù kọ̀ọ̀kan about 30 to 31 days. February nìkan ló ní 28 àti 29 inú. Ẹ sà.
Wọ́n ṣe fẹ́ràn wàhálà báyìí náà. Sẹ́mi èmi bí ọ́lẹ́rẹ̀ gbogbo tó ń wù sá. Ṣé ọba ṣe ìjẹmọ́ lọ́wọ́ ni? Ẹgbẹ́ yà yín kẹ́ mọ́ gbé yà yín lọ, bọ́ bá dẹ̀yìn ọdún kan ní kẹ́ wá. Ibi ló ti mọ̀ ṣe yún. Ẹgbẹ́ ọ̀nà tó rẹ́mi lọ́pọ̀lọpọ̀ àlejò tí wọ́n jókòó ń ta mẹ́rin gbẹ́lẹ́ ó ti sọ fún mi pé àwọn àlejò ń bẹ́ ń ta. Ẹ mú wọn jẹ́ wọn ó dìde, wọ́n fọwọ́ lọ rè kún wọn kí wọ́n dìde.
Ẹ ra sà, ẹ sà, ẹ ṣe gan sà. Ẹ wo, inú mi dùn púpọ̀ gan pé ẹ gba ọ̀rẹ́ mi síṣẹ́. Lágbára Ọlọ́run, gbogbo òkè ìṣòro tí yín náà, Ọlọ́run á sọ di pẹ̀tẹ́lẹ̀.
Àmín, àmín, àmín. Ẹ tiẹ̀ lè gba nǹkan tì lọ́wọ́ mi. Ẹ̀bùn kankan mo fẹ́ kẹ́ ṣe fún mi. Ẹ sọ fún ọkọ tètè dé ní àárọ̀ ọ̀la.
Ṣé bóun fúnra ẹ̀ ń gbọ́?
Ẹ wò.
Òbó gbọ́n tó sọ.
Ṣé kí n má tàn ẹ́? By 5:30 a.m. màá ti débi.
Ah, kò sí wàhálà, ó ti tán nìyẹn. Ó ti tán nìyẹn. Ẹ jẹ́ kí mi padà báyìí.
Ẹ ṣé gan.
Ẹ máa retí yín.
Ẹ ṣé, ẹ ṣé, ó dàbọ̀.
O lè make ẹ ní 4 a.m. tó sà.
Ah, má débi 4 4 ti yá jù. Ṣé ó dìgbà tó máa mú ẹ fọ́ lè?
Baby, why now? Ah.
Why you like this? Títí tí mo fi wọnú.
Báwo ṣe
Má kí mi. Tó bá yẹ kó lè ló wọlé kọ́. Ṣé mo ṣe máa jó tó máa gbàgbé ara ẹ lélẹ́yìn?
Má bínú, baby. About everything. Yes.
You know what? Make yourself comfortable.
All right, thank you, sir.
This is really.
Ṣé o máa jẹun náà kó tó bọ́ṣọ àbí? Ẹ́ ó lè dá mi lóhùn.
Má fún mi, má fún mi, má fún mi láyà tí ò ní fi mí lọ́kàn balẹ̀ o. Má fún mi, má fún mi, má fún mi láyà tí ò ní fi mí lọ́kàn balẹ̀ o.
Ìwọ, ó jẹ́ kọ́kọ́ mi bínú lọ. Wo, inú kò fi iṣẹ́ ọkọ mi lẹ̀ àbí kí iṣẹ́ ọkọ mi fi ẹ́ sílẹ̀. Ìkan á ṣe ẹnu méjèèjì, ìwà aṣẹ́wó gbọkọgbọkọ yìí. Ṣé kò yẹ kó o jáde kó rí ọkùnrin gidi tó máa pè ẹ́? Ṣé kò bójú tẹ̀lé ọkọ mi kiri? Wọ́n á rò pé o ti ní ọkọ, o tí ì ní ọkọ o. Bí mi ṣe wà yìí, ibi ni máa kú sí o. Ṣé o lè dúró náà? Ṣé o lè jó tó mi ni? O ò lè jó tó mi. Ṣé o mọ̀ ó lè ṣe fàájì tó mi ni? Máa ba ayé ẹ jẹ́, ó bẹ́tà kó fi ọkọ mi sílẹ̀. Ṣé ó ti yẹ bẹ́ẹ̀ yẹn? Tí n bá rẹ́rìí fún ẹ, wàá mẹ́rẹ́.
Daddy, ọ̀gá mi tí mo máa ń sọ̀rọ̀ wọn fún yín, àwọn ni mo mú wáyé. Ẹ̀yin náà mọ̀ wọ́n dáadáa náà nígbà launching.
Bí o tún padà sẹ́yìn nù. Ṣé bí ìgbà tá a fẹ́ kọ́ mọ́ṣáláṣí táyà tí èbí lọlẹ̀, ó níye owó tí a fún wa.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni wálẹ̀. Àgbéga Ọlọ́run ọmọ gbà yín.
Àmín, àmín.
Jazakumullahu khairan.
Ṣé wá rí ọ̀gá mi tẹ́ ń rí yìí? Gbogbo nǹkan ni wọ́n fi dá sí mi. Àwọn èèyàn ti bà mí jẹ́ gan fún wọn, àmọ́ wọ́n dúró tán. Wọ́n mú mi bí àbúrò. Ṣé towó ni àbí ti ìkẹ́? Èèyàn dáadáa ni wọ́n sí mi. Nípa dídá tó ń ṣe fèmí ló tún jẹ́ kán nawọ́ ẹ̀ sí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá mi náà. Mo wá wò pé ṣé irú ẹni tó dá sí mi ló máa wá ní Oògùn kékeré kan tí mo dẹ̀ mọ̀ pé láti ara yín Ọlọ́run gbọ́ àdúrà àwọn èèyàn.
Astagfirullah, astagfirullah. Ọlọ́ni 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 wọn gbàdúrà o. Àbẹ̀ tọ́ba wa wù ní ó gbọ́ òun, àmọ́ àáfàdéhùn tó ṣe àfìdè òun ló ní àdé ó ní astajibu lakum, ẹ pè mí ń dá yín lóhùn, ṣùgbọ́n lọ́ọ̀ni gbàdúrà.
Bẹ́ẹ̀ni. Ṣe rí ìyá ọ̀gá mi tẹ́ ń wò yẹn, wọ́n ní problem ojú, wọn ò ṣàárẹ̀ débi tí nǹkan kan máa ṣe wọ́n. Lọ́sàn-án kan òru kan ni ojú wọn kàn déédéé fọ́. Ó dẹ̀ ń ba ọ̀gá mi jẹ́ ní gbogbo ìgbà, ó ń bà wọ́n nú jẹ́.
Astagfirullah, astagfirullah. Ọ̀gá ẹ̀ tí ò ń sọ̀rọ̀ rẹ̀ ló wà níkò.
Bẹ́ẹ̀ni.
Ó sì ti di òbí lọ́dọ̀ tèmi náà, kì í sáìmọ̀ fọlọ́kọ̀ mi náà. Ẹ jẹ́ àjọ máa sọ̀rọ̀. Ẹ má bínú, ẹ sí ọjọ́ sí mo kọ́kọ́ dúpẹ́ náà, iná ò ní tán wọlé. Ọ̀rọ̀ tó sọ bó o ní.
Ẹ ṣeun gan ọkọ. Lákọ̀ọ́kọ́ náà, máa kọ́kọ́ ní pé Ọlọ́run ló ní ọpẹ́ lọ́dọ̀. Gbogbo nǹkan tí mo bá ṣe sí sàkání àti sàkání ọmọ yìí, Ọlọ́run gbà fún mi. Inú mi náà dẹ̀ tún dùn pé mo pàdé ọmọ yín látàrí pé òṣìṣẹ́ mi náà ló jẹ́. Kí ni ká ti gbọ́ ní pé a bí ni láti kékeré, ojú méjèèjì ló là kedere, wọn ò fọ́ lójú títí tán fi dàgbà. Mami is way over 70 years nísìnyí. Àbí yẹn, nǹkan tí ó ṣe wọn láti kékeré, lọ́sàn-án kan òru kan, wọn kàn déédéé ríran mọ́. And látìgbà tí ọ̀rọ̀ ojú yìí ti ṣẹlẹ̀, kò sí iye tí mo ò tí ì ná, kò síbi tí mi ò tí ì lọ, àti kó sí yílà yìí lọ, kò sí hospital náà nínú state yìí tí mi ò tí gbé wọn lọ. Ó kàn kí gbé wọn lọ sókè òkun ni. Àfàì gbé wọn lọ sí òkè òkun náà, hospital tá a consult lókè òkun, wọ́n jẹ́ kó máa yé wọn pé àwọn experts, àwọn, I mean, there's a subsidiary of their hospital here in Nigeria tó yẹ pé kò sí nǹkan táyẹn tó máa ṣe tì àwọn ò tún lè ṣe lọ́hùn mọ́.
Bẹ́ẹ̀ni.
So ó ti wá sú wa.
Wọ́n ti gbìyànjú gan.
Ẹ jọ̀ọ́, tó lọ́wọ́ lórí ọ̀rọ̀ màmí, Ọlọ́run fẹ́ fi ìyá mi fi dà mí láàmú.
Astagfirullah. Ọlọ́run kì í fi ẹnìkan da ẹnìkan láàmú. Ọba mi, ọba aláṣepé ni. Bó ṣe wù ní ṣe sọlá o, yìí máa fi sọlá nú ọlá rẹ̀ náà ni. Ká lè mọ̀ pé òun gangan náà ni ẹni tó yẹ ká máa pè. Èèyàn lè má ní nǹkan kan láàárọ̀, kó dọjú alẹ́ kó ní, Ọlọ́run máa fi sọlá náà ni. Ó sì lè jẹ́ bẹ̀rẹ̀ náà ni ó ní, Ọlọ́run náà tún fi sọlá ni. Ṣùgbọ́n gbogbo òpó yòówù tó bá wù kó dé bẹ́ẹ̀ dà, á máa bẹ Ọlọ́run. Ẹni tó yẹ ká máa bẹ̀ náà lọ́lọ́run. Ní ìfẹ́ mọ́ Ọlọ́run là á sọ fún. Bẹ́ẹ̀ sì sọ yìí, bákan méjì nìlẹ̀kùn, bí ọba sínú ilé yóò sì síta. Tó bá jẹ́ pé látọ̀dọ̀ Ọlọ́run ni, Ọlọ́run fáwọn èèyàn ní àṣẹ àti bẹ́ẹ̀, tá a bá bẹ̀ yóò wá fi hàn wá pẹ̀tọ̀ ní ti ń bẹ̀ ń bẹ̀rẹ̀ o. Tó bá já tọ̀dọ̀ rẹ̀ ni, kò sí nǹkan kan tẹ́nìkan fẹ́ ṣe sí. Àmọ́ tó bá jẹ́ pé tọ̀ nínú ayé yìí náà ni àwọn kan lágbára tí wọ́n dán wò, Ọlọ́run ó fi hàn á pé báyìí ni o, ọ̀nà àbáyọ sí. Bẹ́ẹ̀ ti sọ yìí, èmi nìkan kọ́ ní wàá sí nípa àwọn àfáàní mélòó kan á ṣe istihara lórí ẹ̀. Bó bá ṣe wá jẹ́, èmi ọjà ẹ̀ gbọ́.
Àdúrà nìyẹn, oúnjẹ ti ara.
Ẹ kọ́kọ́ lọ fọkàn balẹ̀.
Fi ń dá mi lójú pé bí bá ti ṣe istikhara yìí tán, ara ojú màmí ó máa là.
N tá a bá ṣe, èmi ọ̀ sọ. Ntí bá kàn, ẹ máa gbọ́. Lágbára Ọlọ́run, àbúrò nìkan.
Àmín.
Bí a kàn bismillahir rahmanir rahim. Allahumma abtalana kitabaka wa sunnata nabiyyika batinan wa sa'iran sa'iran wa batinan.
Mọ́mì, gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ ń sìn ẹ̀ sọ kankan.
Kí ló fẹ́ kí n sọ? Kí ló burú nínú pé òṣìṣẹ́ ẹni wọ́n ń ṣe wọléwọ̀de pẹ̀lú ọ̀gá yìí? Ah, ṣé ọmọ tó ń rojú ẹ̀yìn náà sí? Ṣé òun kọ́ ló ń ṣe nǹkan tó ń jẹ àti wà àtọkọ ẹ̀, pàápàá tèmi náà?
Wà á ń rojọ́ òṣì kiri ń bí. Ìwọ gan alára. Ìjọ́ wo ló ti fẹsẹ̀ tẹ́lẹ̀? Látìgbà tó yìí ti ń yọ mí lẹ́nu. Ìjọ́ wo ló ní owó tó kó gbogbo tó wá wò mí tàbí tó wá tọ́jú mi?
Mummy, ẹ má bínú sí mi. Ẹ̀yin náà ṣáà mọ orú ọjà mi. Kí wọ́n máa travel káàkiri. Ẹnu ọjọ́ mẹ́ta Dubai tí mo tún lọ ní ò jẹ́ kí n ráyè wá wò yín. Ẹ má bínú.
Ẹ ṣeun. Ẹ ti di Àjàlá. Àjàlá travel all over the world. Ẹ kú ọrọ̀ ajé o. Dubai tí wọ́n ní wọ́n ń lọ rajà yìí. Ta ní ṣiṣẹ́ owó náà? Ìṣòwò owó tó ọmọ yìí àtọkẹ́ tó ìtọ́jọ ṣe náà ló ti ń rówó travel. Ah, ó ga o.
Mummy, ẹ má bínú sí mi.
Ó dà, èmi ti gbọ́.
Iṣẹ́ wo ni mo lè bá yín ṣe nílé mà?
Ó tí o. Mi ò níṣẹ́ kankan tó lè bá mi ṣe, ọmọ mi ti bá mi ṣe o. Èmi ẹ ṣe ìwọ náà ló ti ń lọ. Torí mi fẹ́ rẹ jù, oorun kùn mí.
Màá tún padà wá wò yín mà.
Ẹ ṣeun.
Ẹ má bínú sí mi.
Ẹ kílé o.
Yes ma.
Ẹni náà pa ilẹ̀kùn dé bẹ́ẹ̀ bá ń lọ.
Ó dáhùn.
Ayé máa burú ọ.
Ẹ ṣé.
Máa sọ mí sínú
Níranu bí ṣe pín. Ẹjọ́ ìṣìkiri ká ojú owó rodo ẹni tí ó ní wá.
Máa sọ mí sínú òkùnkùn ayé. Ibi tá ti yan kádàrá nìkan ló fi àyè. Abẹ kádàrá ò lè dá sásí ọ. Lékeleke aláṣọ funfun kò máa wọ dúdú rí. Ayé, ayé, ẹ má ṣe mí ọ̀. Ẹ̀dá, ẹ̀dá káàkiri.
Ah, ti tóbi Ọlọ́run ọba. Ẹ wo máa yìí pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ó fẹ́ lè mọ̀ṣẹ́ ju àwọn young boys yìí lọ. No, I really like this man. Ó deserve kí n fún ní nǹkan. Màá ní kó rí mi sìn.
Àṣírí ni, àṣírí ni, ibi tá ti gbé yan kádàrá. Ẹ̀dá ò máa mọ̀.
Mo ń gbọ́ yín, sir. No, mo fi. Okay, sir. Obey the last command. Ó yé mi, sir. All right, sir.
Ẹ pẹ̀lẹ́ sà. Yes, sir.
Yes, sir.
Ẹ ní kí n yọjú sí.
Ẹ lóòótọ́ ni mo ní pé kẹ́ ẹ yọjú sí mi. Bẹ́ẹ̀ mọ̀ pé rírò ní tèèyàn, ṣíṣe ni ti Ọlọ́run.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ohun tọ́lọ́run bá dẹ̀ ṣe dáadáa náà ló yẹ kó jẹ́.
Èmi àti ọ̀gá la jọ ń sọ̀rọ̀ lórí fóònù sí.
Good.
So wọ́n wá sọ nǹkan tó máa ń recent nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà yẹn pé iṣẹ́ ò fi bẹ́ẹ̀ lọ, àwọn mọ́tò ò fi bẹ́ẹ̀ wá, àwọn tá máa fọ mọ́tò tí mọ́tò máa kún gbogbo bíbà ó wá di mọ́tò kan sí méjì and all of that. So wọ́n ní àwọn complaints kọ̀ọ̀kan.
Ó dẹ̀ yẹ kó ga wò pé season ni. Ẹ mọ̀ pé àwọn time òjò, àwọn èèyàn máa ń fọ mọ́tò, mọ́tò á máa wọlé, á máa jáde, mọ́tò á máa wọlé. But tó bá ti di dry season báyìí, àwọn èèyàn máa wò pé dust tó bá wà lára mọ́tò gan, wọ́n ready láti fi duster wọn nù. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Season ni àbí?
Bẹ́ẹ̀ni.
Okay, so ọ̀gá sọ pé as supervisor ni pé àwọn staff tí mo ní bíbá ẹ̀kọ́ ti pọ̀ ju mọ́tò tá à ń fọ̀ lọ, pé mo ní láti reduce wọn.
Ẹ má reduce, ẹ má reduce any staff o. Ah, Ọlọ́run má jẹ́ ká ara ẹ̀dá nígbà tí wọ́n gbàjẹ́ lẹ́nu èèyàn ni. Nǹkan tẹ́ lè ṣe rè, ẹ reduce àwọn owó tẹ̀ ń fún wa. Èmi voluntarily, ẹ yọ nínú salary tèmi. Ṣé o ti yé yín sìn? Àwọn tó kù tẹ́ bá bá wọn sọ tó bá gbà, ẹ yọ. Eléyìí tí ó bá gbà nu ẹ̀hẹ́n, ìyẹn ti l'alternative ni ó lè máa lọ. But èmi o, ó wà ókè, ẹ reduce owó.
Ní pé kí yọnu salary.
Ẹ yọnu salary mi, supervisor.
Ẹ yọ. Kò tẹ̀ ní kò tẹ̀ tó yẹn, kò ṣe nǹkan tí máa yọnu salary yẹn.
Okay.
So last time tí ọ̀gá wa yẹn, wọ́n rí everybody tó ṣe fọ mọ́tò. Wọ́n wá tiẹ̀ commend ẹ̀yìn, wọ́n ní pé máa ṣiṣẹ́ gan-an, ní pé ṣiṣẹ́ mọṣẹ́ yìí, ní pé máa fọ mọ́tò gan-an, ní pé pẹ̀lú ọjọ́ orí yín, ní pé ẹ máa need rest.
Yeah, so wọ́n wá rò pé ẹ̀yin pé kí n stop iṣẹ́ tẹ̀ ń ṣe, pé iṣẹ́ yẹn ti pọ̀jù fún èjì yín.
Ẹ supervisor, ẹ ti ń dà pọ̀.
Mi ì dàpọ̀.
Ẹ ti ń dà pọ̀ sà. Wọ́n ní wọ́n wá bíbà, ẹ̀yin lẹ sọ pé wọ́n wá bí, wọ́n dẹ̀ rí mi, wọ́n commend effort mi pẹ̀lú iṣẹ́ tí mò ń ṣe. Gbogbo àwọn customer tí mo dẹ̀ bá fọ mọ́tò fún náà ní wọ́n máa ń commend mi pé iṣẹ́ ọwọ́ mi da. Fọ bí mo fọ mọ́tò fún Bímbọ́ Afọláyan náà, ó sì ń pè mí, èmi ló máa ń fẹ́ bá ní car wash pé òun fọ mọ́tò lọ́dọ̀ mi. Wáyé tó ṣe wá jẹ́ mi yẹn náà máa ní pé kẹ́ yọ kúrò.
Ẹ kò ní ti yẹn náà o, kò pọ̀ bẹ́ẹ̀ náà fún ọjọ́ orí yín náà ni ẹ mọ̀ pé tí ẹ̀yin lè dàgbà ju bíbá yìí.
Rárá supervisor, èmi kọ́ mo dàgbà jù. Ẹ jẹ́ kọ́gà mọ̀ pé mi ìdàgbà, iṣẹ́ wàhálà tí mo já fáfá mọ́ ẹ̀ náà ló ń gbó mi. Mi ìdàgbà, jẹ́ kọ́ mọ̀.
Mr.
Ọmọ ọdún mélòó ni mí sà?
Mr. K, ẹ má bínú, with immediate effect lọ́ní kẹ́ stop iṣẹ́.
Ẹ má ṣe
bẹ́ẹ̀ sí nǹkan kan tí mo lè ṣe. Àbí ṣe fẹ́ kí n stop iṣẹ́ fún yín ni?
Irọ́, Ọlọ́run ò ní gbóúnjẹ lẹ́nu yẹn jọ.
Ẹ jọ.
Supervisor, no, ẹ get kíní right, ẹ get kíní right.
I'm done here. Ẹ ṣé gan.
Supervisor.
Ẹ̀mí máa lọ sọ́fíìsì.
Ah, supervisor. Ah, àbí kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? Ẹ ní ẹ wọ́n commend effort mi pé mi ni mò ń ṣiṣẹ́ dáadáa jù, èmi mo strong jù, èmi mo ń fọ mọ́tò mọ́ jù, èmi yẹn náà lẹ́fẹ̀ẹ́ yọ kúrò. Kí ló tẹ̀ fa àwọn tí wọ́n commend, kí ló tẹ̀ yọ wọ́n? Ṣé wàhálà tó wà nù kéèyàn ṣiṣẹ́ dáadáa ni? Ah, ṣé kéèyàn máa ṣèmẹ́lẹ́ ló dáa torí Ọlọ́run? Ẹ má ṣe mí báyìí. Supervisor, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi pọ̀ ga.
Ọwọ́ agbára lẹ ó ṣe tó bá dìgbẹ́yìn o.
Ọba tó ní mímọ́ sádì ọlọ́wọ́ ọ̀nà táwọn aláàbò òsì lè gbà fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn. Ẹ jẹ̀rí ọ̀tá, ẹ gbà.
Ṣé ọwọ́ ọ̀tún ni kí n máa wí tó sí?
Kò sọ́wọ́ tẹ́ fi gbà, tẹ́ fi gbà, gbogbo ọwọ́ wà láì ọwọ́ níwájú Ọlọ́run. Bó ti wà, ẹ máa fi bọ́ wọn lójú fódìdí ọjọ́ 7 tí ò ní yẹ̀. Bó bá jẹ́ aago 12 lẹ́bẹ̀rẹ̀, ẹ máa rí i pé aago 12 12 ẹ ń fi ń bọ́ wọn lójú. Bó bá jásìkò àyílà ni, ẹ máa rí i pé bí ẹ bá ká àyílà tán, ẹ máa fi bọ́ wọn lójú.
Ọ̀dà náà.
Pàápàá jùlọ èyí tó dáa jù ní lẹ́yìn àlàásàrè.
Okay. Ah, afa, àmọ́ èyí tí ẹ gbé fún mi yìí, ó wà òkè lóòótọ́, wọ́n nítorí pé ó ní routine, ṣé ọ̀rọ̀ mi, nítorí pé ó ní àsìkò tó yẹ ká máa lò àbí nǹkan kan, ẹ mọ̀ pé mi náà níṣẹ́ tí mò ń ṣe, mo dẹ̀ lè máa wà available fún gbogbo iye ọjọ́ yẹn based on mo ní láti attend to one or two. Ṣé anybody lè fi bá wọn bọ́jú náà?
Kò sẹ́ni tí ò lè bá wọn fi bọ̀. Nǹkan kan tí ọkàn wà bẹ́ẹ̀ ni pé ẹni tó bá fẹ́ bá wọn bọ̀, tó bá ti lè jóbìn, ẹ̀ jí orí pọ̀ wà mímọ́, kó má jẹ́ obìnrin tí ń ṣe nǹkan oṣù lọ.
Ok, kó má jẹ́ gbà tó ń ṣe menstruation lọ́wọ́.
Bí ọba ti sí yòó bẹ́ẹ̀, wàlá ilà azim, Ọlọ́run ó jẹ́wọ́ ara rẹ̀.
Oh.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní ìjọ Ọlọ́run yóò dá wa lóhùn. Ó ti ní àdé, ó ní astajibu lakum, á ti pè é, á ti bẹ́ẹ̀ bá ti bẹ̀ ẹ rà nù Ọlọ́run.
Afa, ní agbede tí a dé báyìí sìn, ó yẹ kẹ́yìn náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ ìyá mi tó pọ̀ mọ́. Gbogbo nǹkan
Ọmọ gbọ́dọ̀ fẹ́ràn ìyá rẹ̀. Yóò máa tún gbàdúrà pé Ọlọ́run jẹ́ kóun kẹ́yà ju bọ́ ṣe kẹ́hùn gbà kékeré lọ.
Àmín, àmín. Ẹ wò àfà, mo fi dá yín lójú. Tí ojú màámi bá fi lè là, tí ojú màámi bá fi lè là, á àfà, máa jọ yín lójú ju tàtẹ̀yìnwá lọ.
Èmi kọ́ lẹ́ jọ lójú, ọba tọ́jọ́ nìní àti yín là á máa sìn. Ẹ òun ni Ọlọ́run ló ní ká ṣe, Ọlọ́run ní ọ̀la, èmi kọ́, Ọlọ́run ó sì jẹ́wọ́ ara rẹ̀.
Ọ̀rẹ́, mo máa rí ẹ̀, ṣé ó sì?
Kó má bàa sí.
Kí ló ṣẹlẹ̀?
Débọ́lá ti lọ sí ọ̀dọ̀ Fà láti lọ gba omi tó máa fi la ojú màmá wa. Nítòótọ́, tó bá gbé omi náà dé, ó máa la ojú màmá, àmọ́ ọ̀nà àbáyọ wà.
Mo ń gbọ́.
Tó bá gbé omi náà dé, rí dájú pé ọwọ́ òsì ẹ ló fi gba omi náà, kó bá lè sọ omi náà di omi lásán. Nítorí pé ọwọ́ òsì ni agbára ẹ wà.
Bẹ́ẹ̀ ni. Ah! Ó máa ṣe o.
Kò sí ọ̀nà kan náà tó lè gbà láti fi la ojú màmá.
Bẹ́ẹ̀ ni, kò sọ́nà. Bẹ́ẹ̀ ni.
Àyàfi tó bá pé ọdún kan.
Bẹ́ẹ̀ ni. Ah! Ìyẹn Débọ́lá náà. Ọ̀rẹ́, ó ṣé, mo dúpẹ́. O kú àìgbàgbé mi. Mo dúpẹ́ pé o ò fi mí sílẹ̀ nígbàkúgbà. Mo dúpẹ́ gan, ó ṣé gan, mo dúpẹ́.
Kò tọ́pẹ́.
Àwọn ẹgbẹ́ tó kù ńkọ́?
Gbogbo wọn wà.
Àrùn yìí tún sọ mí o.
Àrùn tiẹ̀ náà sọ wá.
Omítọ́lá ń kọ́.
Omítọ́lá wà.
Ṣé o bá mi kí gbogbo wọn?
Kò ṣe kíá o, torí àkókò ẹ̀ ò ní pẹ́ lọ.
Mo ti gbọ́, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé gan.
Oníṣòsí
Ah, mami. Ẹ̀rọ. Ẹ̀rọ.
Ọ̀rọ̀ yìí máa gbọ́gbọ́n.
Báwo lẹ ṣe tí mi block
dáhùn wọ̀.
Ọkọ mi.
Ààyè ń bẹ ní fún wọn. Àti pé ẹ̀dá ẹ̀ máa ka nǹkan sí o.
Ọ̀dà gbogbo tẹ jókòó sílẹ̀ náà ni ìdílé yẹn rẹ̀. Ẹ̀rọ jókòó.
Àyíká nǹkan.
Ah, báwo ni Tinúkẹ́?
Ṣé ọkọ mi?
Mami. Báwo lára?
Adúpẹ́ ọkọ mi.
Ìgbà tí mo lọ sí ọ̀dọ̀ àfáà yẹn tí mo padà lọ, nǹkan tí wọ́n ní ẹ máa lò ni mo bá yín gbé wá. So wọ́n sọ pé ẹ máa fi omi yìí, ẹ máa fi bọ́jú fún ìjọ́ 7 lẹ́ẹ̀kan lójúmọ́. So Tinúkẹ́ á máa bá yín ṣe yẹn, ṣé ọ̀rọ̀ mi yé yín? And lọ pé lágbára Ọlọ́run after eléyìí, èsì ayọ̀ la máa gbọ́ pẹ̀lú ọ̀rọ̀ ojú yín.
Àmín o. Àmín o ọkọ mi.
So gbà ẹ dúró ná, ṣé o wà on, ṣé o máa ṣe menstruation? Ok, gbà lọ́nà. Wá wá wá, ṣé mo pé ò ní respect rárá? Mo ń fún ẹ kan fowó sí máa gbà. What's wrong with you? My friend, give this thing to me. Àgbàlagbà ń gbé nǹkan fún ẹ, the next thing ó dẹ̀ ń fi ọwọ́ sí máa fi máa gbà.
Owó sì gbà. Owó sì gbà.
Do the right thing. Good. Má dẹ̀ gbàgbé ẹ̀kan lójúmọ́, màámi ẹran létí, ẹ̀kan lójúmọ́ ṣùgbọ́n. Okay, good. Mami, ṣé bọ̀dá mi ṣé wọn ò tí wá láti ìgbà yẹn náà?
Mi ò rí o, n tẹ fẹ́ rí.
Ẹ but ṣé bá yẹ pé ọmọ gidi làwọn náà, ṣé kò yẹ káwọn náà ti wá yọjú sí orú obìnrin rẹ̀? Anyways.
Kò ní kan sọnù ọbẹ̀ eléegun. Wọ́n jọ ojúṣe
Ẹ tẹ̀ dúró, ó yẹ kí n jẹ nǹkan díẹ̀ kí n tó kúrò. Kí lẹ sè lẹ́nu?
Ẹ̀hún.
Ẹ rà
Ó wà generous gan. N mọ̀ pé after mo jẹ first plate yẹn tán, o tún máa bù mí fún mi. In fact, you are a responsible housewife. You're supposed to be in America. When I was in America, àwọn ìyàwó dáadáa bọ́n ṣe máa ń tọ́jú àwọn bàbá ọkùnrin.
Ẹ rọra.
Bọ̀kùnrin ti gbé àwọn white wọn. White, they are so useless. Mo wá bàjẹ́ kí nìkan. Bí mo ṣe lè fọwọ́ gbé ráìsì tó, ó máa já sílẹ̀. Àfi bí nǹkan kọ̀dù.
Ẹ má wọlé ara máa.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Ìyàwó ẹ̀ bóòlù.
Ọ̀rẹ́ mi. Ó bá mi.
Ó ga ó ga, o ti ń ṣètò ara ẹ̀.
Obìnrin obìnrin. Bàbá bá tọ̀ obìnrin. Mo máa ń níyàwó. Ọlọ́run kò sọ ọmọ bí ẹ̀fún mi.
Ìbá mi, ìyàwó ẹ̀, máa gbé tọ̀dọ̀ mi náà. Ebi nílé mi bọ̀ ni.
Òun náà ló ń jẹ, ń jẹun lọ́wọ́ báyìí náà.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ mú mi.
Ó mú mi.
Àwọn náà lọ ẹ mú mi.
Mo ti jẹ mi lọ́rọ̀ jù ní.
Ṣé òun ló mú kó ka wọn mi náà? Wo bá ń gbé sọ̀rọ̀ mi, bá ń gbé sọ̀rọ̀ mi.
Ẹ bóyá kí n ṣàlàyé ẹ̀ dáadáa. Nígbà tí mo sáàbù nǹkan tí mo bu oúnjẹ fún un, oúnjẹ àkọ́kọ́, wọ́n ní kò yọ àwọn pé táwọn bá rí sí. Wọ́n ń pé kí n gbé tèmi fún wọn. Mo gbé pléètì kejì fún wọn, ìyẹn oúnjẹ tèmi, wọ́n jẹ ẹ́. Wọ́n tún wá ní pé.
Hold on, hold on, hold on, my wife. Oúnjẹ ní tẹ́lẹ̀ kejì tí mo jẹ. Oh, she's too generous, she's too generous. Wow, wow, good.
Wọ́n ní space ṣì wà ní gbogbo àwọn ẹgbẹ́ ikùn wọn báyìí.
Yeah.
Wọ́n á ní pé kí n kúkú gbé pléètì kẹta wá, ìyẹn oúnjẹ tí mo wá gbé fún un kan.
Oúnjẹ rẹ̀ mi rè. O lè jọ́ ìrìn gbà yẹn, lọ́rọ̀ jẹjẹ mẹ́.
Tó bá gbé sẹ́nu, last supper ló jẹ́, orí ẹ̀ burú ni. Ó ti wáyé tó ní tìjú báyìí náà. Wọ́n gbóúnjẹ alákọ̀ọ́kọ́ fún ẹ, ó jẹ́, ó gbé tọ̀dọ̀ ẹ̀ fún ẹ, ó jẹ́, ó tún gbé tọ̀dọ̀ mi fún ẹ, ló wá ń dọ̀wẹ́kẹ̀ lórí oúnjẹ. Àtúndúrí burúkú ni ẹni tó fi ẹ ṣe mí ni, ṣóúnjẹ ló wáyé wá jẹ ni.
Easy now, take it easy now.
Take what easy? Ta ló máa sọ òyìnbó olórí burúkú? Olóòlò mú bí ọ̀tá mẹ́ta.
Ọ̀rẹ́ mi, o ló ń take me personal. Kí ló lè ń bẹ̀? Oúnjẹ. Táwọn àti ẹni ẹlẹ́ni tó yẹ pé mo ti jẹ gbogbo tọ̀dọ̀ ẹ̀, mo ti jẹ tán. Ìwọ tí mi ti jẹ tọ̀dọ̀ ẹ̀ tán tó tún bá tó sì lè jẹ́ mẹ́. Ìdá sọ̀rọ̀ sí mi tó how much is rice?
Èkó lè yẹ kí n sọ̀rọ̀ sí ẹ. Nígbà ní de kí ni de kí ló ṣe wà?
Òde kí ló wà láìsí àpò kan lára sínú ilé? Mo báyàwó mi jà títí sí láàárọ̀ ìgbẹ́ tó ń bù fáwọn ará ilé ni àti wọn ló ń jẹ́ èyí tó fẹ́ dá mi gbèsè tó fẹ́ báyé mi jẹ́ ní dàbí iṣẹ́ dà olójú kan tó ń bó lójú méjì ṣeré oko.
I can't take this anymore. I can't take tó bá jẹ́ pọ́rọ̀ oúnjẹ ni, má worry, má sọ̀rọ̀ sí mi. Nígbà tí parí ilé, mo lè má jẹun for 3 days.
Ok, tó bá tuntun parí eléyìí ni.
Yeah. What the friend for?
Ah, olórí burúkú mà ní bàbá.
Nítorí náà, ó máa jẹ díẹ̀ mbẹ́ ni ò lè jẹun pẹ́ pọ́n náà. Kí ló ń ṣe é báyìí náà?
Ẹ pé mo bá ṣe lè má dìbò kankan fún mi. Ẹ ó ní tó máa ń sọ fún mi tẹ́lẹ̀ àti ẹ bá jọ wà. Nígbà tó rí ìsìn ló jẹ́ àbígbà tó náìsì. Ṣé wọn kò fúnra ò sọ fún mi pé olórí burúkú ló ń jẹ ìyá ni? Ó sọ mi pé mọ̀lẹ́ ni. Ẹ ò sọ bẹ́ẹ̀. Ah, kí ló ń ṣe? Ah, kí ló ń ṣe? Ojókòjókòó ẹ̀ kò jẹ pléètì mẹ́ta.
Ok, mi ò jẹun mọ́ náà.
Ó ti ta ló tẹ̀lé jẹun tẹ́lẹ̀. Ó máa kó òun lé ilé nìyí. Ó máa kó.
Mo ti sọ pé mi jẹun mọ́.
Fúnrúnjẹ lé. Mo fún jẹ kẹ́wọ́ ni. Èmi ló máa kó òun lé mi. Kò sí nǹkan kan tá a lè ṣe.
Ok, no, mi ò jẹun mọ́ gbà ṣe mo sì wá kó.
Oúnjẹ wo ló fẹ́ jẹ tẹ́lẹ̀ àbúrò
Mo ti wá kó.
Mo rò pé
Mama ṣe kékeré, mama ṣe kékeré kò máa ṣe mọ́ bá lọ.
Mo bẹ́ ní kẹ́hà láwùsá máa mẹ́rẹ̀ kan. Ẹ kú iṣẹ́ ọpọlọ. Àṣírí ni ibi tá ti gbé ọ̀kadà rà.
Ta ni ẹ́?
Èmi ni mà.
Ó ṣe
Tinúkẹ́.
Bẹ́ẹ̀ni, èmi ni mà.
Ó jáde ni.
Bẹ́ẹ̀ni, mo lọ domi
Ẹ má jòkúnkún jọba. Ó má ṣe ó má ga ẹ̀dá òfò.
Oúnjẹ yìí.
Ọwọ́ agbára.
Ọbẹ̀ kù díẹ̀ kí ọtún.
Lẹ̀ ó ṣe tó bá dìgbẹ́yìn o. Alágẹ̀dẹ̀ tó lóore lójú kan àmì lórí tí ó máa ṣíwọ́.
Èèyàn wà pẹ̀lú ẹ̀.
Èmi nìkan mo wà ń bíbáyìí.
Tí ẹ kú yé.
Ọ̀rẹ́ mo gbówó gbòòrò èèyàn.
Rárá o, chicken yẹn ló ń ta sánsán, èmi gan like ẹ̀.
Ẹ̀dá ẹ̀ fún wa òun ayé ta kókó, ayé kù sí mi kan.
Ojú ní kí yẹn dáadáa.
Ó fine.
A ó lẹ̀ ó ṣe ohun tó bá dìgbẹ́yìn o, ọwọ́ agbára. Àṣírí ni ibi tá ti gbé ọ̀kadà rà.
Yóò ní bẹ́ẹ̀
Ẹ̀dá ọgbọ́n ni ó ṣe Olúwa mà lọ́hùn pé ìmọ̀lẹ̀
Bó tilẹ̀kùn yẹn balẹ̀kùn dé o.
Mo ti tilẹ̀kùn.
Ó máa ṣe ó máa ga ẹ̀dá òfo. Ẹ̀dá òfo. Ọwọ́ agbára. Àṣírí ni lẹ̀ ó ṣe tó bá dìgbẹ́yìn o. Ibi tá ti yan kádàrá.
Wọ́n ti jẹun.
Bẹ́ẹ̀ni, mo ti jẹun. Oúnjẹ yín dè wá òkè.
Abẹ kádàrá ò lẹ̀ dá sásì o. Lékeleke aláṣọ funfun kò máa wọ dúdú rí. Ayé ayé ẹ má ṣe bí ọ̀hán. Ẹ̀dá ẹ̀dá káàkiri o. Kádàrá kò ṣe dọ́gbọ́n sí ọ.
Ta ni ẹ? Ta ni ẹ?
Ọlọ́run mà lọ́mọ
Ta ni ẹ o?
Ìrìn tẹ́dá máa òun lọ́kùn yẹ ọ́.
Tinúkẹ́. Àfàtẹ́gùn ló fi gbélé
Gbọ̀ngbọ̀n. Àṣírí ni. Àṣírí ni. Ibi tá ti gbé ọ̀kadà rà. Ẹ̀dá ò máa mọ̀. Ẹ̀dá ò máa mọ̀. Ó ṣe Olúwa mà lọ. Bó ṣe ìmọ̀lẹ̀ ọ̀rẹ́ nìkan. Ẹ má jòkúnkún jọba. Ó má ṣe ó má ga ẹ̀dá ò fura. Ọwọ́ agbára lẹ̀ ó ṣe tó bá dìgbẹ́yìn o. Àṣírí tó bẹ níbẹ̀ o, ẹ̀gbọ́n ta ló ń lẹ̀ tó. Kókó lọ̀rọ̀ yóò ó lọ́jú pọ̀ o. Báyé bá ti já oníṣòsí mọ́. Ọ̀rọ̀ yìí máa gbọ́gbọ́n ojú ènìyàn lẹ̀ dáhùn wọ̀. Ààyè bẹ́ẹ̀ ni kùn wọ́n.
Ta ló wọlé?
Àti pé ẹ̀dá ẹ̀ máa ka nǹkan sí i o.
Tinúkẹ́.
Àìka nǹkan sí ẹ̀dá o ló báyé jẹ́ dòní o.
Àpòjì ọ̀sán lọ́wọ́ mi.
Ṣẹ̀ǹbáyé o ló báyé jẹ́ dòní o.
Ọ̀rẹ́ mi, wọ́n á bẹ̀rẹ̀ ìtàn tí yóò bá ń tó ẹ, kà á kún gba bòmí kà á kún fi fàájì sí.
Mo jẹ́rìí ẹ̀, ayé jẹ́ ẹ̀dùn jẹ́ ju ìyá lọ.
Ó dùn jẹun.
Ọ̀rẹ́ mi, sórí àwọn tó máa ń ṣe gangan ló máa ń yà mí lẹ́nu pé èèyàn ni ẹ, èèyàn táwọn èèyàn lè fara tì òun ni ẹ.
I'm blushing.
Ìwọ náà wò ẹ́, ó gàgà rí ₦1,000 tó rí jí lórí jì. Ó lè tún wò pé nínú bí mo ṣe rí náà, bóyá owó yẹn ṣe kéré tó ₦1,000 yẹn ń pọ̀ rẹ́ mi, kájọ ṣe fàájì, kájọ mọtí, kájẹja. Ìyẹn àpẹẹrẹ náà ni pé tó o bá ní jù báyìí lọ, o máa ṣe fún gbogbo àwọn èèyàn tó bá rọ̀gbà yẹ ká.
Bẹ́ẹ̀ni, bọ́lá ń ṣe dá mi yẹn. Tó hàn pé ẹni tó bá dáyé jẹ, ó máa dà pọ̀. Kò dẹ̀ sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a máa mú lọ. Èmi, mo máa ń ṣe ayé mi bí ìgbà tó yẹ pé mi ò ní dọ̀la. Bẹ́ẹ̀ni, ṣé owó tí wọ́n fẹ́ fi kọ́lé, ṣé èèyàn lè fi jẹja ni? Ó lè fi jẹja.
O máa ń ṣe ayé ẹ bí Ìgbà tó ní dọ̀la.
mi ò ní dọ̀la ni. Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹnu ẹ gangan ló jẹ́ mọ̀ wípé mi rò pé o lè ṣoríire mọ́.
Nísìrò, kí ló rí?
Ní tí mo rí pọ̀, ò ṣe nínú ọ̀rọ̀ ẹ tó ń sọ, ó ní o máa ń ṣayé ẹ bí ẹni tí ò ní dọ̀la ni. Ó jọ ṣé kó máa jẹja kiri, kó máa ṣe fàájì kiri ló fẹ́ máa fojoojúmọ́ ayé tí ẹ ṣe ni? Ó mówó tọ́jú ni. Ayé ẹ ta gan o. Gbogbo ọjọ́ tó bá ti rówó báyìí, bí ìkópa àwọn èèyàn ẹnì ìṣú ẹ wá lọ jẹja kẹ́ ẹ mọtí, ṣé tí wọ́n wá ṣe ilé ayé ni? Gbogbo èèyàn ló níṣẹ́ tó wá jẹ́ látìgbà tán ti rán wa látọ̀run wá sáyé. Ṣéṣẹ́ tí wọ́n rán wọn ni pé kó rẹ ẹja kó o sì rántí fáwọn èèyàn? Ẹ ìwọ náà, ṣé o mówó tọ́jú? Tó bá rí owó jẹ́ ń tọ́jú ẹ̀, jẹ́ ń fi ṣe nǹkan rẹ̀ táwọn ẹgbẹ́ mi ń ṣe, táwọn èèyàn náà lè nápèjúwe pé ok o, èmi ni mo ṣe nǹkan báyìí o. Ò níyẹn ju pé tó bá ti tẹ̀ lọ́wọ́ báyìí, ẹnì sọ́mi ẹjẹ́, ẹnì sọ́mi ọtí ló ń bá kiri, ó wá ló fẹ́ sórí ọ̀nà dà.
Ó ti tó, ó ti tó. Alákọ̀ọ́kọ́, má sọ̀rọ̀ sí mi. Ó ti yẹ, torí pé ilé ẹ̀kọ́ la wà yìí. Ibi tá a wà yìí, ilé fàájì ni. Àrà tó bá dẹ̀wùn mi mo lè dá, torí mi mo lówó mi. Nọ́mbà 2, tí ò bá ń ṣe pé o jẹ́ ọ̀rẹ́ mi tí mo like, tó jẹ́ ọ̀rẹ́ mi tímọ́tímọ́, bá ní pé tọ́lọ́dún èní bá ní kó dáa fún ẹ, eléyìí tó ń bọ̀ lọ́la tó máa tilẹ̀kùn ọ̀la, ó máa tilẹ̀kùn oríire mọ́ ẹ.
Kí ló rí?
Pẹ̀lú ọ̀rọ̀ wèrè tó sọ yẹn ni. Ọ̀rọ̀ orí burúkú ló bá mi sọ, ọ̀rọ̀ kò bá kùn gbé ni.
Ọ̀rọ̀ burúkú lèmi bẹ́ẹ̀ sọ.
Ìyẹn tí n bá jẹun tó rárá gbọ̀rọ̀ sí ni mo lè kú, mo lè faint.
Ó kí n torí pé o ti ra ọtí fún mi, ó fún mi lẹ́jà ń sìn, kí n má bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀.
Ọ̀rọ̀ tọ̀rọ̀ kọ́ ló bá mi sọ. Ṣé ìwọ bìlì pé owó tí èèyàn fẹ́ fi kọ́lé, ṣé èèyàn máa fi jẹun ni? Owó tí èèyàn fẹ́ fi ra mọ́tò ò lè fi jẹun.
Ẹgbọ́n ronú lórí burúkú, ẹgbọ́n ronú lórí burúkú. Èèyàn gidi ò kì í sọ bẹ́ẹ̀. Àwọn táyé wọn ti bàjẹ́ náà máa sọ pé owó tá a bá fẹ́ fi kọ́lé àní fi jẹjẹ. Irọ́. Ibi tí mo ti lè bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ ni mo ti bẹ́ẹ̀ sọ yẹn.
Má bàa mi sọ mọ́. Láyé láyé ẹ̀, má bàa mi sọ mọ́, má bàa mi sọ mọ́, o gbọ́, má bàa mi sọ mọ́. Torí pé bí mo ṣe wà yìí, bí mo ṣe mọ̀ wà mí hù bẹ́ẹ̀ ni màá ṣe hù. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe tèmi nìyẹn, ó yàtọ̀ sí tọ̀dọ̀ tiẹ̀. Ìwọ ni kò lówó kò sápò kò stingy, tó bá kú sí, tí wọ́n máa sí ẹ̀pà lówó ẹ̀ ni.
Ìyẹn kọ́ là ń sọ, mówó tó o bá rí fi ṣe nǹkan rẹ lásìkò tínú ẹ bá ń jó ni mò ń bẹ́ẹ̀ sọ.
1,000 tí ẹ fi ṣe nǹkan rẹ nílùú Nàìjíríà tá a wà yìí, wèrè ni ẹ́.
Owó tó o fẹ́ fi jẹjà iná tó o bá tọ́jú ẹ ò lè fi kọ́lé.
Máa lọ.
Ẹ tí tó bá gbẹ́jẹ ló ní kí n má sọ tọrọ.
Máa lọ sẹ́.
Ẹ ló ní má sọ tọrọ.
Máa dá ọtí sẹ́ra mi ṣeré o.
Mi wá dọ̀tí sí lára.
Mi ṣeré, sọ̀rọ̀ pé mo ṣeré.
Kò sí wàhálà.
Tó bá sọ̀rọ̀ bá dá, máa dọ̀tí sẹ́ra mi ṣeré.
Kò sí wàhálà.
Àbólórí burúkú lélẹ́yìn ni. Nígbà tó jẹja bíi mẹ́ta tó ló ṣẹ̀mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ. Tí ẹ máa bàjẹ́ o.
Ibi tá ti gbé ọ̀kadà rà.
Ọ̀rọ̀ wà nínú ọkọ̀ tí wèrè sọ. Wọ́n fàtí ni pé owó tí ọba máa fi kọ́lé èèyàn ní fi jẹjà. Ṣé owó ilé ìṣe kọ́lé ni? Tó ti ra blọọkì níbi tí Nàìjíríà dé ni? Kò lè ṣe ra blọọkì náà, kò ṣe ra sìmẹ́ǹtì. Ẹ́ wá jẹ́ nǹkan mi fúnra mi o. Mi ò lè wá kú o, mi ò ní joyè ilé dádì mi gangan. Ilé dádì mi.
Lẹ ó ṣe tó bá dìgbẹ́yìn o.
Grandma, ẹ kúlé.
Àbọ̀.
Yes, ma.
Iṣẹ́ ń bọ̀ ni.
Bẹ́ẹ̀ ni ma, mo ti gbàgbé owó sílé ni.
Lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Lọ́wọ́ mi tó fi sí.
Grandma, ẹ bá mi rí ₦1,000.
Ló béèrè wo ni?
Ṣé èèyàn kankan ò dẹ̀ wọlé?
Èèyàn kan wọlé.
Sí báyìí.
Èèyàn kankan wọlé. Èmi ò dẹ̀ rí.
Báwo mo ṣe wá ṣòwò yìí báyìí? Oh.
Ọlọ́run.
Sọ wá sínú òkùnkùn ayé. Kọ́lọ́run màmá fi wá sílẹ̀ nígbà kankan láyé o.
Màámi, ṣé báwo ni? Ṣé ẹ ti ń ríran báyìí sìn?
Ẹ̀rí kankan ó dúdú.
Ẹ ti rí nǹkan kan wá, ṣé ìwọ náà fọ́ kí ni fi fọ́ dáadáa, fọ́ dáadáa.
Torí ayé máa burú o.
Gbogbo ẹ̀ ló dúdú.
Máa sọ mí sínú òkùnkùn ayé.
Ó yí dúdú náà. Màámi, ẹ wò, ẹ dúró, ẹ dúró, ẹ gbórí sókè, ẹ gbórí sókè. Ẹ ti rí nǹkan kan sìn.
Ojú
Màámi, ṣé kò ṣe pé yín náà ń ṣojo? Ṣé ẹ rí mi? Ah, ẹ ok, ṣé kò ṣe pé ó ta yín díẹ̀díẹ̀ kò ẹ rí nǹkan kan rárá?
máa sọ mí
Ẹ ń ta mi yẹ̀yẹ̀ bọ̀ ó dúdú.
ìmọ́lẹ̀ dà o.
Ok, mo ń bọ̀ náà.
Inú òkùnkùn láyé ń gbé.
Gbogbo ilé ìbá ẹ̀ sìn.
Ọlọ́run nìkan ló lè tàn mọ́lẹ̀ sí i.
Ah, wọ́n ti ní pé tó máa ti fi fọ̀ wọ́n lójú ó máa ṣe kíni àbí? Ẹ wò ó.
Ìdí ọ̀rọ̀ yìí hàn ló ta kókó kò ṣẹ́ tú
Salaam alaikum àfà. Ẹ àfà, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀ ṣe níbi ká ṣe lò ó gẹ́lẹ́ náà la ṣe lò ó. Àmójú màmí ò la.
Ojú wọn ọ̀là ọ̀hún aláàkúbá ẹ sì lò ó bó ṣe yẹ.
Ẹ òun náà wọ́n ṣẹ̀ṣẹ̀ fi fọ̀ wọ́n lójú báyìí báyìí sí ní ojú wọn ò la, wọ́n ti mú wọn wọlé sí.
Ẹ ṣe báyìí, ẹ máa bọ̀, ẹ wá rí mi náà.
Kí wá yọjú sí i.
Ẹ wá rí mi náà. Ẹ̀mí náà wà lórí àdúrà. Ẹ ní parí àdúrà kò lè ju bíi nígbà tí ó bẹ tó sẹ́ni márùn-ún ti parí ẹ̀. Ẹ bá ti ń dé, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ó dáná, ẹ máa dágbére fún wọn sì máa yọjú sí i. Báyìí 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 báyìí.
Masha Allah la quwwata illa billah. Masha Allah la quwwata illa billah. Masha Allah la quwwata illa billah.
Ó ti sùn mí o. Ẹ ra màmí.
Ó ṣe ọkọ mi o.
Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam àfà.
Kí lẹ pọ̀ ṣẹlẹ̀ gangan?
Bẹ́ẹ̀ ṣe ní pé ká ṣe máa lò la ṣe lò. As a matter of fact, mo tẹ̀ wá ń bẹ̀ gan sef báyìí pé òkè òkó fi bọ́ wọn lójú.
A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Tabati ada abi lahabi wa tabba ma agina ani umaru wa ma kasaba saisila nara isatala abi amratu wa ma latuni atobi fi dini abudu min masal. Kọ́ máa bá ọ. Ẹ jókòó mọ́ sí jókòó.
Sá.
Ẹ jókòó mọ́ sí jókòó. Ẹ jókòó mọ́ sí jókòó. Ẹ má bínú. Ojú jojú lọ. Etí jetí lọ. Àwọn táyìn ò rò pé ń wà bí wọ́n wà pẹ̀lú wa, wọ́n gbọ́ gbogbo ń táwọn yìí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ máa sọ lọ báyìí. Láàyè lọ́mọ wọn sọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ láwọn. Ẹ má bínú. Ìjọ tẹ́ ẹ gbé omi tí mo gbé fún yín délé, ká ló gbà lọ yín?
Tinúkẹ́ ni mo gbé fún. Ọmọ ẹ̀gbọ́n mi òun ni mo gbé fún. Òun dẹ̀ ló máa ń tọ́jú màámi.
Tinúkẹ́. Obìnrin lòun.
Ẹ obìnrin ni, ọmọdé ni.
Ṣé ń ṣe nǹkan oṣù ìjọ tẹ́ ẹ gbé e fún?
No, no, because mo béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n sef, ó lóun ò ṣe nǹkan oṣù.
Kò sí nǹkan oṣù.
Not at all.
Ǹgbà tó gba owó rẹ̀ lè gbà.
Well, okay, yeah, ó kọ́kọ́ fi ọwọ́ òsì fi gbà. Mo dẹ̀ sọ fún pé ah, àgbàlagbà lè gbé nǹkan fún ẹ kó fi ọwọ́ òsì fi gbà. Do the right thing. Ó dẹ̀ fi ọwọ́ ọ̀tún gbà.
Allah! Allah!
Ọlọ́run.
Allah!
Ọlọ́run.
Àwọn èèyàn ń bẹ inú ayé. Ọlọ́run dá àwọn ẹ̀mí èèyàn sínú ayé. Ọlọ́run tá a mọ̀ tọ́lọ́run dá ọ̀pọ̀ ju tá a mọ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé ẹ̀rọ ọmọ tó gbà yìí? Alágbára ọ̀hún. Ọwọ́ tó sì fi gbà hùn, ọwọ́ agbára ló fi gbà lọ yìí. Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe gbà hùn, ó bàjẹ́ ni. Òun ni òjò ṣiṣẹ́ o.
Mi ò understand.
Bẹ́ẹ̀ ni, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọmọ kékeré, ọmọ ẹ̀gbọ́n mi ni à ń sọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo tá à ń sọ yìí ń gbọ́ ni mo fi ní kẹ́ ẹ kásẹ̀ kúrò lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìtumọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ mo sọ. Wàláhì lè súnmọ́ mi láì lọ sí ilá ilá ilá.
Ẹ ẹ afa, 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 ẹ calm down, ẹ calm down. Ẹ á sọ fún mi sìn pé omi tí mo gbé lọlé tí ó yẹ kó jẹ́ kí ojú màámi là, Tinúkẹ́ ni ò jẹ́ kó ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Is she mad? Is she insane? Is she out of her mind? Ah no, kò possible. Ẹ sà, tí mo bá ṣe ń délé sí, èní ẹlẹ́ni ló máa kúrò nílé yẹn. So wọ́n wá ṣe wàhálà káàkiri láti jọjọ́ yìí. I will show her something. Tó bá try nonsense pẹ̀lú máa dín pẹ̀lú ẹ̀. Ẹbẹ̀ ní tàn sọ̀rọ̀ yìí ni. Ọmọ àbúrò, ọmọ ẹ̀gbọ́n mi, ọmọ kékeré yẹn. Èní ló máa kúrò nílé, mo dẹ̀ máa make sure pé mo lù ú tẹ́rìn àgbàdùn.
Ẹ kò wá sí ní tó burú ń bẹ̀. Tí wọ́n bá ti rí i pé ń tọ́kànnù, tó ti rí i pé gbogbo wàhálà tèmi ń ṣe kò wúlò, ẹ ṣe tán, ẹ lọ rí ra pósí o, ẹ sì yá yín. Bẹ́ẹ̀ ni mo sọ, ṣé bójú nìkan lọ́fọ́, ihun tí ó fọ̀ ọ́ pọ̀. Ìwọ gangan ṣe bó sì rọ́wọ́ mú lu ẹnu. Nǹkan ó sì ọ́. Èmi mo sọ bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wàláhì súnmọ́ bí láìlà sí láìlà ilà wa. Ọmọ yìí lágbára ni. Èmèrè ni. Èmèrè kankan. Ọlọ́run ló yà bẹ́ẹ̀ o, kì í sóun náà. Ọlọ́run máa dá àwọn kan bẹ́ẹ̀, wọ́n lágbára. Wọ́n mọ̀ pé àwọn lágbára. Ọlọ́run ó dá àwọn kan bẹ́ẹ̀, wọ́n lágbára, wọn ò ní mọ̀ pé àwọn ní. Eléyìí lágbára, ó sì mọ̀ pé òun ní.
Tinúkẹ́.
Àwọn ẹgbẹ́ rẹ̀ yẹn wà lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n yóò yá àti ní ọ̀la.
Kí la máa ṣe báyìí?
Ọlọ́run náà tó ní á pé òun, ó ní ísíbìrú wà sọ́ọ̀bìrú, ẹ máa pè mí pẹ̀lú sùúrù ni. N tá sì rè.
Kí la máa ṣe, àfà?
Ṣé ẹ rí ọwọ́ òsì tó fi gba kínní o? Ọwọ́ agbára ni. Èékánná ọwọ́ òsì rẹ̀. Ẹ wàá lọ bá mi rí i wá márààrún, ẹ rí ìkẹ́ máa kó bọ̀.
Àfà, àfà, ẹni máa tún lọ rẹ ṣe pé yìí lẹ sọ́n sí pé ọwọ́ tó fi gba kíní ọwọ́ òsì yẹn pé ọwọ́ agbára ni. Ẹ dẹ̀ ní pé ṣé kò tiẹ̀ máa gbọ́ nǹkan tá à tẹ̀ ń sọ báyìí sí àbí?
Kò lè gbọ́ náà, mo fi ní kákásẹ̀ kò lẹ̀.
Ok, fine.
Kò gbọ́ tàmí.
But báwo lèmi ṣe fẹ́ lórí láyà nígbà tẹ́yìn ti sọ fún mi sìnkú mọ́ alágbára nígbà mo fẹ́ lórí láyà lọ gé èékánná ẹ̀?
Ẹ fọkàn balẹ̀, kò le rárá. Ọmọ nǹkan kan, ọmọdé náà sì ni. Sẹ́rí ntọ́lọ́n fi fáwa náà, ìwọ̀n tí wọ́n ń pè ní alpha, ohun tó pọ̀ ni, tó tóbi ni, ọkọjá báwọn èèyàn ṣe é pè lẹ́nu. Ńlá wa náà fi hàn yín. Àwọn àgbàlagbà máa ń kòwé, wọ́n ní rọ́lá máa ń pamọ́ èbùsùn jẹ. Ẹ lè fún lóògùn ẹni kò lò bójú òògùn oorun, bó bá ti sùn tán, ẹgbẹ́ ẹ máa bọ̀. Wàláhì súnmọ́bì láìlà sí láìlà ìlà bìjà Rasulullahi sallallahu alaihi wasallam, ojú ìyá yín ọ̀la.
Ẹ excuse, àfà, ẹ jọ̀ọ́ tó ẹ wò ẹ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé everything, mi ìfẹ́ kí nǹkan kan kí ó dàrú mọ́ mi lójú. Ẹ sọ pé alágbára ni, ṣé ẹni tó lágbára tó jẹ́ mèrè, báwo lògùn oorun ṣe fẹ́ ṣiṣẹ́ lára ẹ̀? Venom 5, báwo ló fẹ́ ṣiṣẹ́ lára ẹ̀?
Yóò ṣiṣẹ́. Èmi tí mò ń bá yín sọ, mọ̀ pé yóò ṣiṣẹ́. Ó ní ká ẹ jẹ́ ká Láti bí náà ni àṣẹ Ọlọ́run ni ó ti máa lọ rè bá gbogbo.
Ṣe máa fún mi kankan tí máa.
Nígbà tí àṣẹ Ọlọ́run ló dé, nígbà tí Fáráò náà tó fẹ́ mú Mùsá, àṣẹ Ọlọ́run ló dé. Ọlọ́run ní wà àlìkà ìtú àlìkà mọ́ ìbátan mi ní máa fẹ́ràn rẹ̀ tipátipá. Tí a ní ilé tí mò ń sọ yìí náà, ìfẹ́ agbára Ọlọ́run ọlọ́rẹ̀ bá ẹ̀rì ṣe. Bismillahir Rahmanir Rahim. Yá zalimaliku wal malakuti. Yá zalijala ali wal ikra. Alama dala na kitabaka wa sunnata nabiyika batina wa zahiran zahiran wa batina alizikina amala bi muqaddasatika.
Mo mẹ́ni kẹ́hà láwùsá máa mẹ́rẹ̀ kan. Ẹ kú iṣẹ́ ọpọlọ. Àṣírí ni ibi tá ti gbé ọ̀kadà rà. Ẹ̀dá ò máa mọ̀ ó ṣe Olúwa mà ló ń pín. Ìmọ́lẹ̀ òrẹ́ bì kan, ẹ má jòkúnkún jọba. Ó má ṣe ó má ga ẹ̀dá ò fura. Ọwọ́ agbára á lẹ̀ ó ṣe tó bá dìgbẹ́yìn o. Alágẹ̀dẹ̀ tó lóore lójú kan àmì Lómi tí o máa ṣíwọ́. Alágbẹ̀dẹ tó lómi lójú kan òun pé tí ẹ kú yẹ. Ohun tó ṣàgbà ẹ̀dá ò lẹ́dà ò máa mọ̀ o. Ẹ̀dá ẹ̀ fún wa ò ayé ta kókó. Ayé kù sí ibì kan. A ó lẹ̀ ó ṣe ohun tó bá di gbẹ̀yìn o. Ọwọ́ agbára àṣírí ni ibi tá ti gbé ọ̀kadà rà. Ẹ̀dá ò máa mọ̀. Níbẹ̀ o, ẹ̀gbọ́n ta ló ń lẹ̀ tó.
Mi ò mọ̀ pé iṣẹ́ yín yóò easy o. Mi mọ̀ tí mo bá mọ̀ pé bí kíní ṣe lè bóyá difficult tó lélẹ́yìn ni mi ò ní kọrùn bọ̀. Iṣẹ́ yìí ò easy, àkó rọrùn rárá. Ẹ ṣe ó jẹun fún ẹ ní story kan, ó lè believe pé lénìí ẹni tí mo bá gbẹ́rù n tó ṣe fún mi tójú mi rí lénìí tó bá gbọ́ wàá pìtì mi gan ni.
Kí ló ṣẹlẹ̀?
Ok, ọmọ Ìgbò kan ni mo bá gbẹ́rù, so a dẹ̀ ti jọ negotiate àti dúnàdúrà, ọ̀rọ̀ wa ti wọ̀. Mo dẹ̀ gbẹ́rù, mo ń tẹ̀lé, mo gbẹ́rù, mo ń tẹ̀lé. Ọlọ́run ló mọ nǹkan tó dì sínú ẹrù yìí, àfi bígbà tó dirin mọ́ ẹrù. Bóyá ni mo ti rìn 10 to 15 minutes, ọrùn tí ń wọ̀ mí. Ó dẹ̀ ti fún mi ní instruction pé mi ò gbúdọ̀ jẹ́ ọ̀rọ̀ ìhun mọ́lẹ̀, nǹkan tó wà ń bẹ̀ wà valuable gan o. So musa tiraka, mò ń gbé, mò ń gbé mo. Suddenly, Ọlọ́run ló máa gbá kó kọ́ tó wọlé sórí fóònù ẹ̀. Bó tún ṣe gbà kọ́ nìyẹn, ló bá pause lójú kan náà wí hello iná ló bá bẹ̀rẹ̀ rapid away. Mi mọ nǹkan tán jọ ń sọ, bóyá business ni, bóyá ọ̀rọ̀ owó ni. Ó dẹ̀ pause sójú kan náà, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní receive, ó bẹ̀rẹ̀ sí ní fi mí sọ̀rọ̀. Ẹrù rẹ̀ kò sẹ́ni tó máa sọ mí, mi ò dẹ̀ lè jọ ẹrù mọ́lẹ̀ according to nǹkan tó sọ. Ọrùn mi ti yí. Ó wá mọ nǹkan tó fọ́ níjú bẹ́ẹ̀ ni wípé àṣebi tí à ń lọ, ibi tí mọ́tò ẹ̀ wà gangan àti débẹ̀ tán, kò ju bóyá bíi kákan gbẹ́sẹ̀ bàtà bíi 4 sí 5 tá a máa fi dédìí mọ́tò. Tí n bá ti mọ̀ bẹ́ẹ̀ ni, ṣé bí máa ní kó unlock mọ́tò kí n dẹ̀ ra gbẹ́rù kí n sọ ẹrù síbẹ̀ jẹ́jẹ́ mi. Ìyẹn tún dùn. Negotiation wà nígbà tí máa eventually jẹ́rù ẹ̀ lẹ̀, bó tún ṣe gówó mi kù nìyẹn. Kò fún mi ní iye tó yẹ kó fún mi.
Ó tún yọ kó ní ètò ẹ kó fún.
₦600 ló fún mi. Ẹ́ mi ò mọ̀ pé wàhálà wà ní iṣẹ́ ètò yìí.
Ojú ẹni tó bá máa là, ó di dandan kó rí.
Á dẹ̀ jẹ́ ọ̀nà tó dáa, á jẹ́ business tó pure.
Máa gbọ́, tó o bá nífẹ̀ẹ́ iṣẹ́ tó dẹ̀ fẹ́ kí ìyà jẹ, ojú ẹ tó sì máa rí ju eléyìí lọ. Ojú tèmi rí ju tí mo rí yẹn lọ. Díẹ̀ díẹ̀. Ṣorí títà mi bá dé, ẹ ó máa dìídì select àwọn tó máa bá ṣiṣẹ́ nínú ọjà yìí. Bí mi ṣe wà, mo ṣiṣẹ́ débẹ̀ ló fi jẹ́ wípé èèyàn mẹ́rin péré ni mo bá ṣiṣẹ́ ní gbogbo inú ọjà yìí. Ṣé wàá rí àwọn mẹ́rin yẹn, tí mo bá bá ìkan ṣiṣẹ́ nínú wọn, owó tó máa fún mi, ó máa multiply iye tí ẹ̀yin máa gbà láti àárọ̀ títí Tí time títí ẹ náà bá wá dé, tó bá tẹra mọ́ dáadáa, tó ṣọlẹ̀, ìwọ náà padà wà ní orí ipò tèmi wà lónìí.
dalẹ́. Ipò ẹ̀yìn dẹ̀ da o, ipò ẹ̀yìn dá, ipò ẹ̀yìn dá, ipò ẹ̀yìn dá. Mi ti parí story mi. Another embarrassment tó rẹ̀ eléyìí tó le jù bẹ́ẹ̀ ni àwọn tó ń bá gbọ́jà gangan. Ọmọ tí ò tó ẹ, á dẹ̀ kọ̀rọ̀ mọ́lẹ̀, á dẹ̀ sọ̀rọ̀ sí ẹ. Ẹni.
Ẹ wá bàbá, ẹni fún èyí láyé nà. Ah, inú kan tún ṣe kọjá kọjá tó ní.
Ẹ jọ, ẹ má bínú, ṣé ọmọ mọ́mì tó ní ṣọ́ọ̀bù tá a wà lélẹ̀ ẹ? Torí kò yé mi tó kàn jí lójú oorun tó dẹ̀ gbà mí. Ó dá, má bínú pé mo disturb ẹ, jọ, torí Ọlọ́run bá, má bínú, mo gbọ́, má bínú, má bínú, tó ti gbọ́, má bínú.
Ìwọ náà ti lè sọ̀rọ̀ ju ìtumọ̀ nǹkan tó ń sọ nìyẹn. Kò yẹ shortage ló wù ẹ́.
Èmi gangan ló pè ní shortage nínú ọjà. Nínú ọjà yìí, tí èmi shortage tí bá fi lè bá yàn gbẹrù lásán, tí yóò bá fẹ́ sanwó mi, a máa jà pa ni. Ṣó ti ń gbọ́ bẹ́ẹ̀?
Òun náà ṣiṣẹ́ débẹ̀. Kò yẹ ìwọ náà ti pa mọ́ṣẹ́, ìwọ náà ṣiṣẹ́ débi wípé kò ní sẹ́ni tó máa lè rá ìdí nínú ọjà. Bó ṣe wà yẹn, a ò bí alájà èèyàn kọ̀dà kó ra ìdẹ sínú ẹ̀ nìyẹn. Ẹ̀ wọ́n ṣe rẹ̀ fóun náà rẹ̀ tó bá ti sọ̀rọ̀ Jacob bujo ní láì.
Ẹ̀bọ̀n, ṣé ó fi sledgehammer sọ́wọ́ ni? Kí ni yẹn ó jẹ mí gan ni.
Ó ṣì ń sọ̀rọ̀ náà.
Àló ti sọ̀rọ̀ jù.
Mo ti gbọ́, ẹ má bínú sir. Ẹ má bínú.
Shortage. Ṣàánú ẹ̀ máa fọ̀, máa fọ̀.
Máa bẹ.
Kò ní bẹ́ẹ̀ náà, kò yẹ.
Tó tún fẹ́ sùn padà náà, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ wa ló. Mo fẹ́ mọ́rọ̀ mi lónìí. Ọkùnrin shortage, mo fẹ́ mú lò.
Inú ti ń bí, tó bá ti mírí, ó fẹ́ bínú pápátá nìyẹn o. Ẹnì kò máa sọ̀rọ̀ wá tún fún ẹni mi.
Ẹ má jòkó jọba. Ó máa ṣe ó máa ga ẹ̀dá òfo. Ẹ̀dá òfura. Ọwọ́ agbára.
Ah, no, Afa, this is not meant for me at all. I know it's not meant for me at all. Kí lẹ́sẹ̀ tí mo ṣẹ̀? Ṣé mo ṣiṣẹ́ ní mo ṣiṣẹ́ lé transformer ni? Bí mo ṣe wọnú yàrá, ọmọ tí mo ti fún lógún oorun already tó ti sùn lọ fọnfọn, tó ń hanrun, mo fetí sí báyìí mo rí tó ń hanrun, mo lè gbá lọ́wọ́ mú. Ah! Ah, Afa! Ó là mí mọ́ gírí ni. Kí ló dé? Ṣé mo tọwọ́ bọ̀ náà ni? Ẹ wo, Afa, ibi tá a bá dé yìí, ó ti wá òkè, ó ti wá òkè jù, ó ti wá òkè jù. Ah!
Ẹ má gbé ẹ dákun, ẹ jẹ́ ká lè sùn.
Ah, ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ gbà ń sin ni. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé alágbára ọmọ ni. Ẹ bọ́ pé nígbà tí ẹ sọ fún mi tẹ́lẹ̀, yes, àyà mi já lóòótọ́ lóòótọ́, but then it was all in my imagination. But right about now, mo ti fi ojú mi rí, mo ti experience ẹ̀. Ah! Ah!
Ẹ má jẹ́ ká tí ì gbà. A ní gbà fọ́lọ́run ní tipátipá. Bẹ́ẹ̀ ni.
Okay.
Ẹ á gbà fọ́lọ́run nígbà tí Ọlọ́run bá fẹ́ ká gbà. Tẹ́ ẹ ti gbọ́. A ní gbàgbà túláàsì ẹ̀fún gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ti kọ́ a ní gbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa.
Ẹ mo sọ kínní kan ńgbà tá a bẹ̀rẹ̀ ò tẹ́ ẹ bá rántí. Mo ní tá a bá ṣèwádìí tó bá jọ́dọ̀ Ọlọ́run ni á fi gbogbo tí bá jẹ́ tọlọ́run lẹ̀ fọlọ́run. Nígbà tá a wá ṣèwádìí tá a rí i pé ọwọ́ àwọn èèyàn ló wà ń bẹ̀, tá a ti bẹ̀rẹ̀ a gbọ́dọ̀ parí ẹ̀. Wàláhì sùnmọ́ bí láì lásán.
Ah, wàláhì súnmọ́ bí láì, èmi ò wà involved mọ́. Ẹ wo, tó bá jẹ́ pé bí màámi ṣe máa bá kú lélẹ̀, ẹ wo bí mo ṣe wà yìí, I am so gamed. Irọ́ afá, ẹ jẹ́ bí ó dà, ṣé ṣebí ti máa wà live lẹ máa sọ pé ẹ mo fẹ́ máa ṣe kí ni, fẹ́ máa pursue bí ojú ìyá mi ṣe fẹ́ là. What if tí bóyá kí ni ẹ̀yẹ ti là mí mọ́ kiri, what if tí n bá gbàbẹ̀ kú ńkọ́?
Ẹ lè kú, nǹkan kan ò lè ṣẹlẹ̀.
Àfà, ṣẹ́yìn níná gbé ni.
Àwọn bàbá wa bọ̀, wọ́n ní bí ẹṣin bá dáàyàn, èèyàn máa tún un.
Ó dá, ó ti sú èmi.
Èékánná ọmọ ńlá fẹ́rẹ́.
Ó dá, ok, ẹ mọ nǹkan ṣe ni pé àfà, tó bá jẹ́ pé èèkánná yẹn la need.
Òun ni.
A máa rí i, ó dẹ̀ dẹ́ mi lójú pé a máa rí èèkánná.
Ó ti ń bẹ̀ ní ẹjẹ́ àjọ fọkàn sí.
Àmọ́ wọn ní kankan tẹ máa ṣe fún mi. At least for the first time, ṣe understand, kí ẹ tẹ̀lé mi lọlé. Ṣe ti understand, ẹ máa rí condition mọ́ mi, then èékánná ọmọ yẹn tẹ sọ, èékánná owó òsì yẹn, ẹ máa gé fúnra yín.
Ó ti ń sì mí gbọ́.
Ah no, mi ṣe ń gbọ́.
Ó ń sì mí gbọ́. Ó ti ń wò pé torí mo sáfẹ́ kékeré yóò ṣe ṣe ẹ kékeré mi náà wá, ó ti fẹ́ tàn mí sí jẹ́ ẹkùn. Ṣé bẹ́ẹ̀ yẹn lè
Mo fẹ́ tọ̀ yín sí jẹ́ ẹ̀kú.
Ṣé bẹ́ẹ̀ yẹn àfáà ni mí, mi jiyàn.
But èyí lè sọ sí, mo ti rí pé you are a positive person, gbogbo nǹkan tó fẹ́ ṣe ẹ máa fẹ́ kó wá, kó já sí, kó ṣe ṣe.
Pẹ̀lú ọkọ̀ Ọlọ́run gbogbo nǹkan ló ṣe.
Ẹ ṣe bẹ́yìn lẹ morúkọ Ọlọ́run pé ṣe bẹ́yìn Ọlọ́run ní.
Máa gbọ́ mi, ọ̀fẹ́ gbọ́ ìlàyé mi sórí tèmi bá ibà ọmọ àti yẹn ni.
Àánú èmi kọ́ mọ bí.
Síbẹ̀ ọmọ ẹ̀gbọ́n ẹ ni.
Ẹ ọmọ ẹ̀gbọ́n mi dè, but èmi kọ́ mọ bí.
Ọmọ yín náà sì ni. Sórí kò ṣeé ṣe fẹ́mi kí nǹkan kù gìrì débẹ̀ kí n lè lọ́wọ́ mú. Yóò burú ju títí mẹ́lẹ̀ lọ.
Àfà, kò ṣeé ṣe fẹ́yìn kẹ́yìn lọ kù gìrì kẹ́ lọ lè lọ́wọ́ mú. Àmọ́ ó ṣeé ṣe fẹ́mi kémi lọ kù gìrì kí n lè lọ́wọ́ mú. Kí iná sọ mímú gìrì.
Ẹ ọmọ tá a ṣe. Wàláhì súnmọ́bìláì a gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ yà yìí. Sórí ibi tá a padà sí náà, ọ̀dọ̀ Ọlọ́run la padà sí.
A gbọ́dọ̀ yanjú ẹ̀.
Alukuran rẹ̀ sífà ohun kó lè ṣe ẹ̀ ìwòsàn ni fún gbogbo àìsàn.
Okay.
Á padà síbẹ̀ náà ni. Ọ̀dọ̀ Ọlọ́run náà là á padà sí. Òun là á béèrè ọ̀nà àbáyọ, a sì gbọ́dọ̀ rọ̀nà àbáyọ.
I have tapped. In fact, I have finally tapped from your faith, Afa. Mo ti join faith tèmi, ọmọ tí ń. Àmọ́ ìyá yìí ni Olúwa ràn mí lọ́dẹ. Owó tí mo ní máa ṣe transfer sí tí n bá ní wọ́n tó mọ́tò sí, màmá bá ń ṣe. Eré o.
Àfà àfà.
After la àwọn original Panadol Extra ó ti gbé e dé bàbá tí aṣọ ẹ̀gbọ́n nínú gbogbo dáwọ́.
Nine.
Dáwọ́.
Seven seven point yàrá ìwọ.
Dáwọ́.
Àdáwọ́. Five. Wàá jẹ bótó yà máa ń gbọ́ bótó bótó wàá jẹ. Ọ̀gá Adé máa lọ dọ́jú tí ẹ kúrò.
Senior.
Àà máa ń ro sínú shortage.
Senior.
Shortage bá nù ẹ̀ tán wà short.
Shortage.
Shortage bá nù ẹ̀ tán wà short.
Senior.
Dáwọ́ jèrè máa kó sínú òde bíi géèmù jèrè. Tó bá jẹ́ pé ìwọ nísìn ṣé ò ní nà mí?
Máa fún ẹlẹ́rù.
Ẹ rọ rọ rọ, ó yá yá, down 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 down.
Máa fún ẹlẹ́rù kan.
Ó dà máa ná díẹ̀ díẹ̀, ẹrù kan mi fẹ́, ó yá, ná ẹyọ kan kí n ná méjì.
Jẹ́ ká máa dé lọ, wọ́n á ná lítà.
Ah, ẹ pẹ̀lẹ́ mà. Yàrá mà.
Ẹ jọ, Young Alhaji ni mo bèrè o.
Ah, aláyọ̀ sílé.
Kò sí yọ̀ǹgàlà lára. Ok, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n bá yín wà lọ. Tó bá yẹ kó wà very very important.
Ah, mi lè dúró, mi mo wà in a hurry. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣebí iṣẹ́ kan náà lẹ jọ ń ṣe? Ẹrù ni mo fẹ́ gbé, ẹ̀yin náà bá mi gbé.
Ẹ ó yá, no problem.
Nígbà tí ò yàwó, nígbà tí ò ṣeré, nígbà tí kò rẹ̀ kún kékeré, á ṣe bá yín gbé wá. Ọrùn máa ń lé gan-an, ó dàkún tiẹ̀ ti yàwó. Ọgbẹ́ni Abdallah wọn jàre, àbótúmọ̀ nù.
No, rárá.
Uncle, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi gbé ẹrù tí mò ń sọ yìí, ó níbi tí mò ń lọ, mò ń kánjú.
Ok, tí ẹ bá tẹ̀ fẹ́ gbẹ́rù, èmi shortage ni màá bá yín gbẹ́rù yẹn eléèkẹ́ elé junior mi lélẹ̀ jẹ́.
Yes.
Ah, èmi ni senior ẹ̀, òun kò lè jiyàn irú ẹrù wo ni jáde, madam.
Ẹ̀yin bí bẹ́ẹ̀ yẹn gangan là ń lọ. Ṣé ẹrù tí mo fẹ́ gbé yẹn, ẹ̀yin ò ní lè gbé. Mo ti wà ní ọjà tipẹ́ tí mò ń ra nǹkan, ẹrù yẹn pọ̀ gan ni. Agbára yín ò ká. Ẹ jẹ́ kó bá mi gbé, ẹ jọ̀ọ́.
Shortage, wọ́n ti ní ẹrù tó yẹ kí tírélà rù ní, so irú Beatles tẹ ò lè rú. Ẹ jẹ́ kí ni tírélà lọ bá yín gbé. Ó yá.
Máa ń ní ẹyẹ
Ẹ̀hẹ̀n, wọ́n rẹ́ rú àwọn ọmọdé bíi two box. Ẹ̀hẹ̀n.
Ìwọ jẹ́ ojú mi. Ìwọ jẹ́ ojú mi. Súnmọ́ alájà dé ṣá, ìwọ ó máa kúrò mi.
Get out. Mad woman! You are a mad woman! Oya, get out. Ìjó ló mọ̀, èbú ló mọ̀, frustration ló mọ̀. How are you encouraging me in this house? How? Get out of the house.
Yóò máa gbé, máa gbé, máa gbé.
Oya, oya. Fuck out of the house. Get out of the house. Move on. Get out. Get out.
Ṣé kú bàtà mi? Ó kú bàtà mi wúrà. Ah, ìwọ ni.
Oya.
Jọ ayé mi ti bàjẹ́.
Oya, go, go.
Ilé mi ni jọ.
Ẹ wá sáré.
Ilé mi.
Ṣé èmi àtàlẹ́?
Ah, ayé mi.
Màámi, ah, kí tún ni?
Débọ́lá.
Màámi.
Ṣé o máa máa wò mí ràn báyìí? Ojú yìí máa ti ń lé lọ́dún kan. Mi ì máa rí nǹkan kan. Ẹ má wò mí ràn, ẹ má jẹ́ kí n wà lókùnkùn ayérayé.
Màámi, mi ò wò yín ràn. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé mò ń gbìyànjú. Gbogbo eré tí mò ń sá kiri pé kí a lè rí kójú ilé ìlà náà ni. Mò ń gbìyànjú náà. Ẹ́ ah, màámi, ẹ wo, ìyẹn ni ò jẹ́ kẹ́ rí pé adìyẹ mi làágùn o.
Èmi náà mọ̀ pé òun gbìyànjú, adìẹ ń làágùn, ìyẹn ni ò jẹ́. Àmọ́ omi tá a fa gbé fún ẹ pé kán fi fọjú ní fọjọ́ 7, ó ní orí nǹkan kan.
Màámi.
Ọkàn ń gba ẹ ni.
Ah, màámi, ẹ jẹ́ kó gbá mi. Ah, ṣé bí mi ló ń gbá, kò ṣàṣẹ yìí ló ń gbá, ẹ jẹ́ kó gbá mi. Ah, màámi, ẹ wò ọ ní ìyànjú ni wòlíì ń gbà ọ, ìyànjú làáfàá gbà. Nígbà tí òde ti gbà yẹn, a máa tún gbìyànjú bòmíì náà ni. Màámi, ẹ wò, kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí ò lópin o. Ó yẹ kẹ́yìn náà mọ̀, láìpẹ́ láì jìnnà ojú yín máa lọ. Ah, ah, ta ni mo wò yìí? Tinúkẹ́, how are you? Sure, okay. Ah, ah, Tinúkẹ́. Ah, ọ̀gá o, àmì ẹ̀, ó kú tọ́jú màámi. Ah ah, báwo ni?
Fine, sir.
Ah, you look good. But ọkọ mi sọ fún mi pé òun lack àwọn nǹkan kan. Tó bá ti need anything at all, just tell me. Ṣòrí, daddy ẹ̀ ò sí around, but daddy ẹ̀ náà ló yìí wá yìí. Kò ń ṣe olúwo ló yẹ kó máa lack anything. I swear. Tó bá need anything kan sọ fún mi, anything at all in this world, máa ṣe fún ẹ. Wá, ṣé mọ́mí ò máa dẹ̀ ẹ́ láàmú jù ṣá?
Mo ti wá like Tinúkẹ́.
Ah, mo ti like ẹ. Ah, ó yẹ kí ẹ like ẹ. Ah, mo like ẹ bàjẹ́.
Ó tiẹ̀ ń gbìyànjú.
Mo like ẹ jù.
Ó ń gbìyànjú.
Ah, Tinúkẹ́, kò wọ́n bí mi rí kí n má like ẹ. Ṣọ̀rọ̀ mi yé ẹ, if I've not been there at a certain time in your life, lọ́wọ́ ǹsìn mo ti wà available fún ẹ 100%. Anything tó bá fẹ́, màá ṣe fún ẹ. Ṣùgbọ́n torí Ọlọ́run jọ̀ọ́, jọ̀ọ́, anything kan sọ fún mi, I will do it. Eh? Ah, it's good to see you.
Yes,
Eh? Jọ̀ọ́, God bless you. God bless you. Mami, tí ó bá misbehave ńgbà mí.
Ìfẹ́ ìmáàdì bá pọ̀ kẹ̀.
Ẹ ah, mummy, ẹ jẹ́ ká ṣètọ́jú ẹ bó ṣe wà ẹ́ sìn. Àbúrò máa kẹ́ lójú ká máa gẹ ní mo kóhun nìkan náà ló wà pẹ̀lú yín. Màmí, tó bá dẹ̀ wùwà kan tí kò bá múnú yín dùn, ẹ má pariwo mọ́ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má fi bínú bá sọ̀rọ̀ o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní o. Ẹ kàn rọra pè mí, èmi máa mọ bí mo ṣe máa bá sọ̀rọ̀. Màmí, màmí, ah, ẹ má pariwo mọ́ Tinúkẹ́ o.
Ah, ṣé ó ní mò ń pa?
Ah, màmí, ṣé ìwọ ẹ jẹ́ ara fi mọ́ lórí ọ̀rọ̀ ojú tí à ń kẹ́ra láti fix yìí, Ọlọ́run á dẹ̀ bá wa gbà fún wa. Ṣé ẹ sọ̀rọ̀ mi yé? Ẹ jọ̀ọ́, tó bá ti ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣẹ̀mí ó gbìyànjú, òun náà ló ń tọ́jú mi.
Ẹ má worry, máa yanjú ẹ̀ láàrin mi àti ẹ.
Ó dà, ó dà.
God bless you.
Jọ, ó yá, kọ́ mi báyìí. Kọ́ mi. Kọ́ mi báyìí. Kọ́ mi, kọ́ mi. Kódà kó ya wèrè. Tó bá bí ẹ̀dá tún wọlé wa, ó lè. Kí ló tún dúró ṣe?
Yeah, come in.
Ẹ kú jókòó fún dáadáa ní sà.
Jókòó. Yeah.
Mo ní mi ò mọ̀ bóyá ẹ free ni sà. Mo fẹ́ rí yín fún nǹkan kan ní sà.
Ah, actually, mo busy gan. Ó mọ̀ pé in the past few days I've been running around pẹ̀lú ọ̀rọ̀ ojú mo sí kò jẹ́ kí n ráyè ọ́fíìsì rárá. But it's okay. I'm all ears.
All right, sir. Daddy mi ló ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Wọ́n ní pé ẹ sọ pé káwọn má ṣe nǹkan kan mọ́, pé ó ti sú yín, pé ẹ ní interest mọ́ lórí ọ̀rọ̀ ojú màmá. Mo wá ní kí n sọ fún yín pé ẹ̀yin náà mọ̀ pé inú òkùnkùn ni màmá wà, àti pé steps tó kù ò ju kékeré lọ mọ́. Ẹ má give up now, ẹ jọ̀ọ́ sà.
Dúpẹ́.
Yes, sir.
Lóòótọ́ ni mo sọ pé ó ti sú mi. You know, there's a reason for that. Ó dẹ̀ feel pé ó yẹ kí Popsi ti ṣàlàyé fún ẹ in details ìdí tí mo ṣe sọ pé mo fẹ́ dáwọ́ dúró báyìí. But nítorí pé wọn á ti ṣàlàyé fún ẹ, do not bother yourself. Hmm? Má worry ara.
Ẹ sà, ṣẹ́rí, just this last thing ló yẹ kẹ́ ṣe. Ẹ ṣe ṣe, ẹ má jẹ́ ká give up.
Dúpẹ́.
Sir?
I'll call you when I need you.
Ènìyàn ẹ fura o.
Okay, sir.
Sure.
Ènìyàn ọ̀rọ̀ ayé máa gbọ̀ngbọ̀n o.
Yeah, hello? Yeah, mi ò tẹ̀ send yóò yé mi o.
Padà wá bẹ́hùn dé. Owó agbára máa ta kókó.
Hallelujah, hallelujah, hallelujah. Ah, thank you, Jesus. Ṣé. Sister Adu.
Ẹ dẹ̀ kú ìnáwó ọjọ́.
Ah, ẹ ṣé mo dúpẹ́ sà. Àdúrà yín ló kúkú ń gbà lórí wa. Ọlá yín náà là ń jẹ. Ẹ ṣé kú gbogbo gbà wá sà.
Àánú ni wọ́n kúkú rí gbà. Kò tọ́pẹ́. Àmọ́ lórí ọ̀rọ̀ tí a jọ ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn nípa adé orí ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Mo ṣe àdúrà lórí lé lórí.
Ah, ẹ ṣé mo dúpẹ́ sà.
Àmọ́ nínú àdúrà tí mo ṣe, a fi yé mi wípé ẹni tí ó máa jẹ́ adé orí ẹ̀ á jẹ́ ẹni tó yẹ pé ẹ jọ sí ní sàwáwù rárá.
Pastor.
A fi yé mi dáadáa wípé ẹni ọ̀hún kéré sí ẹ gan, kò ń ṣe lọ́jọ́ orí o, ní ti ipò ni, ní ti owó ni, ní ti agbára ni, kò ní tú ẹ rárá. Bí mo ṣe rí gangan, ẹni ọ̀hún á jẹ́ ẹni tó yẹ pé o lè máa pè ránṣẹ́, tó lè pè rán níṣẹ́. Bẹ́ẹ̀ ni. Wọ́n tún fi yé mi dáadáa wípé láìpẹ́ láìpẹ́ ní kò pẹ́ kò pẹ́ yìí, o ti pe ẹni ọ̀hún tí o rán níṣẹ́. Ìwọ ni kó wá ṣe kí ni, kí o wá ní àròjinlẹ̀ lórí onítọ̀hún.
Alàgbà, ẹ ṣé mo dúpẹ́ sà. Gbogbo àdúrà yín lórí wa, Ọlọ́run àtúbọ̀ jẹ́ kó máa gbà.
Àmín.
Mo rí gbogbo yín ní gbogbo ìgbà. Èmi gan fìlì àdúrà tẹ́ ń gbà fún mi. Ẹ ṣé mo dúpẹ́. Nípa èyí tí wàá sọ fún mi yìí, ó ga ọ. Ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ̀ máa ní ọ. Pẹ̀lú gbogbo sùúrù tí mo ní pé Ọlọ́run á ṣe láìpẹ́ àti irú èèyàn tí mo jẹ́, mi ò sáré kọjá kádàrá. Mi ò bí ẹlẹ́wọ̀n lẹ́jọ́. Mi ò tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ rárá. Mo ń dúró de ìgbà tó bá ṣe fún mi ló ṣe fún mi. Torí pé mo mọ̀ pé ọba aláàánú ni. Ẹ wá ń sọ fún mi sí wípé ẹni tí máa fi Ṣadé orí mi, ẹni tí àjọ sí ní ṣàwáwù rárá ni. Kódà ẹni tí mo máa ń pè ránṣẹ́ ni.
Bó ṣe rí nìyẹn. Wo adùn, bí a ṣe fi wọ̀n mí nìyẹn. Ó ti yé. Á dẹ̀ dáa kí o gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ah, bọ́lọ́run ẹ̀dẹ̀ ni gbogbo ara tó bá wùn ni kò fi mí dá.
Bẹ́ẹ̀ ni, nítorí ohun òǹgọ̀ ayé òun Ọlọ́run fi jù ọlọ́gbọ́n lójú.
Ẹ ṣé.
Sórí, gbìyànjú láti wá arákùnrin náà kó wá kàn, kó sì fà á mọ́ra.
Bá mi ṣiṣẹ́.
Ó ti yé.
Ó dá sà.
Nítorí pé adùn wà ń bẹ̀ níkẹyìn.
Ẹ ṣé mo dúpẹ́ sà.
Ó ti yé.
Màá wá rí àmọ́ mi jẹ́ tí ìmọ̀ bá ìbọn.